Lọ ẹ lóko ni. Ṣé ẹríṣẹ́ oko rẹ pè mí pé kí n mú àdá ni?
Àwo kì í ṣàrọ̀ oko ló wà lẹ́ẹ̀ báyìí o.
Ọ̀rọ̀ kí wà ni?
Ọ̀dọ̀ Babaláwọlá là ń lọ. Babaláwọlá ti ṣe ntẹ́nìkan ò ṣe rí, ó dẹ̀ jọrọ kójú wọn rí ntẹ́nìkan ò rí rí.
Babaláyíwọlá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ojú ẹ̀dẹ̀ máa rí ohun tẹ́nìkan ò rí rí. Kí ló wá ṣe fún yín gan-an?
Babaláwọlá ti pa ẹ̀gbọ́n Àdìgún.
Wo ó pa ẹ̀gbọ́n mi ni o, màá jẹ́ kó yé ń pé ẹni tó bá bá mi dọ́rọ̀ o, màá lọ ṣamọ́lé ni, màá ṣá yàmàyàmá mọ́lé ni.
Ẹ fẹ́ ṣe apá, àánú mi máa ṣe ọ, àánú mi ṣe ọ gidi.
Ọ̀rẹ́ mi já máa lọ.
Àánú mi máa ṣe yín. Ìwọ ń lọ, ìwọ tó pé ó pé méjì lọ́wọ́ mọ́mí ẹ̀, àánú mi ṣe ẹ́, òkú yín fàtà, àkàrà yín jẹ mọ́, àánú mi ṣe yín, Babaláyíwọlá. Babaláyíwọlá.
Ẹ wá ní ẹ pẹ́ rí yẹn ni. Ẹ ń bolẹ̀ wá bolẹ̀ ń lọ tẹ́ ẹ ká dàda ní tójú yín kọ́rẹ́ lọ́wọ́.
Bàbá, ọ̀dọ̀ Babaláyíwọlá là ń lọ.
Babaláyíwọlá, ẹ kí ló ṣe yín àti Láyíwọlá?
Ó pa ẹ̀gbọ́n mi, ó pa ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n rẹ wo?
Àbẹ̀bí. Àbẹ̀bí náà sì ju méjì lọ lọ́dọ̀ ìyá wa.
Bẹ́ẹ̀ ni lóòótọ́.
Ọláyíwọlá ti pa.
Bàbá Àgbàlẹ̀tù, bá ṣe ń lọ yìí, à ń lọ ṣá Babaláyíwọlá pamọ́ lé o.
Àmọ́ ẹ wò ó, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ilé Láyíwọlá tẹ̀ ń lọ yìí, ó néwu. Ìlú tó nọ́ba tó níjòyè, ẹ gbọ́dọ̀ fọwọ́ ara yín gbẹ̀san. Ń gbọ́ ṣẹlẹ̀ báwọn ó tó nọ́nà tẹ́ gbégbá. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá sọ pé ẹrẹ́lé rẹ̀ tẹ́ ẹ ṣaládàá bẹ́ẹ̀ ṣe nǹkan fún. Ẹsẹ̀ bí méjì nù, wọn ò ní rí tiẹ̀. Ẹ̀hún tẹ́ ẹ ṣe, ìwọ padà lọlé. Tó bá dìrọ̀lẹ́, kó padà wá rí mi, ó ní ohun tá a ṣe sí. N ó ràn ọ́ lọ́wọ́, ó ní ohun tá a ṣe sí. Ẹ máa lọlé, ẹ máa lọlé. O gbọ́ Àdìgún, má bínú tó gbọ́. Ọmọdé ò mọ ògùn, ó pe ewúro légbòogi. Láyíwọlá lẹ kádà lẹ fẹ́ lọ bá. Láyíwọlá tó ṣe pé òun gangan ò mọra ẹ̀, àkàndá Elédùmarè ni. Irú ẹ̀mí tí ń gbénu Láyíwọlá kò mọ̀, Láyíwọlá gangan ò mọ̀. Àó, Ọlọ́run ò ní jẹ́ ẹ mọ̀. Ẹ wo Láyíwọlá, ó kò wọn àtiwá rẹ̀ àti Elédùmarè. Ẹ mọ̀ nǹkan. Láyíwọlá yìí ṣèyàn lásán, àkàndá Elédùmarè kò má gbára lò.
Ẹ ǹlẹ́ ńlẹ́ o, Títí Láyọ̀. Títí Láyọ̀. Ọ̀rọ̀ jòjì. Títí Láyọ̀.
Ta ni a? Fọláṣadé, ìwọ ni.
Mọ́sádé mi, owó mi mo wá gbà.
Ọ̀rẹ́ mi Fọláṣadé, ohun tí mo rò pé máa bá lọ́jà kan lónìí ni mo bá. Sórí ọjà tutù lónìí, kí n pa àpò kan látàárọ̀ bí mo ṣe lọ sọ́jà, àpò kan tí mo sì wá pa náà mo fi ra kòkó tó ń wò lẹ́yìn. Ẹ́ ọ̀rẹ́ mi ń fún ọ lówó rẹ̀, mo mọ̀ pé mo jẹ́ lápò mi jábọ̀, ń sanwó rẹ̀ fún ẹ.
Bí tí bẹ̀rẹ̀ rèé o, ńgbà ọ̀jẹ̀ mi lápò méjì àbọ̀, ọwọ́ á lọ lọ ọjà ọ̀pàpò kan. Yìí tó yẹ kó o fún mi lápò kan ní owó mi, ọlọ́ọ̀rà kòkò ká yí ọ.
Ọ̀rẹ́ mi, ó sì àfọ́ kòkò, ó sì àfọ́ kòkò. Ṣé mo sọ fún ọ pé mi ní fún ọ lówó rẹ ni? Ṣé mo ní mi ò ní fún ọ lówó rẹ ni? O sì àfọ́ ó ìka ní ọ o.
Bí mi bá ń bẹ lẹ́dẹ̀ẹ́ ń fọ́.
Ohun tó ṣe kò dáa o, ohun tó ṣe ò dáa rárá rárá.
Ẹ dákun, ẹ ló fàjà ẹ.
Ṣebí ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì.
Ńgbà àjọ rẹ̀ ńkọ́?
Èwo la fàjà?
Ńgbà àjọ rẹ̀ ńkọ́? Ọjà mi ló kọ̀ fún mi lọ́wọ́ mi, ẹ bá ń bí.
Ó sì ṣe sùúrù, yóò fún ọ lówó rẹ̀.
Ẹ wo, ọ̀rẹ́ mi ni ní tòótọ́, mo sì jẹ́ lówó, mi ì sì ní mi ì ní sanwó rẹ̀ fún ẹ. Mo rí ọjà látòórọ̀, mo sì pa àpò kan, mo sì á fàpò kan òun, mo sì ra kòkò wálé.
Ṣé ẹ gbọ́?
Ẹ
Ṣé ẹ gbọ́?
Ìyá wa, ilé yóò tí tó jà. Èmi bẹ́ẹ̀ kò kan ló jà.
Wọ́n ẹ ṣe ìyá yín kì í ṣe owó. Ẹ mẹjọ dáadáa kan ẹgbẹ́nu ọ̀hún.
Ẹgbẹ́nu mi ẹ ǹlẹ́ bàbá wa.
Ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́ o.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá, wọ́n ti ń bínú nù.
Títí àti Fọláṣadé la bá ní àyín, ariwo la gbọ́ tá a fi wá.
Lọ́rẹ̀ méjì.
Lọ́rẹ̀ méjì, àfi bá a ṣe dé tá a bá òkúlẹ̀ tó ti fọ́, tójú wọn sì kọrẹ́ lọ́wọ́.
Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun. Ọjà mi lápò méjì àbọ̀, ó sì rọjà ọ̀pàpò kan tó yẹ kó fún mi lápò kan ní owó mi, ọlọ́ọ̀rẹ́ rà kòkò mo sì ti fọ́.
Ó dáa bẹ́ẹ̀, ìyá wa.
Ó bàbá.
Tó bá dọ̀rún lónìí, ọjẹ́ lápò méjì àbọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó sì lọ ọjà ọ̀pàpò kan, ó fi ra kòkò wálé, ó sì gbé kòkò náà, ó sì fọ́. Tó bá di ọrún lónìí, tó bá dé, àpò káàbọ̀ tó kù náà, àpò méjì àbọ̀ òun ní kó kó fún. Àpò méjì àbọ̀ ẹ̀ ó ti pénu.
Elédùà, ọ̀sìn wo mi ràn ọ́ dà kẹ́yìn onílàkàyè, torí ibi tá a bá rò pé a bá ọgbọ́n báyìí, bí èèyàn bá lè bá gọ̀ǹbẹ́ àmọ́ ọdún ni bó ti yẹ ká ẹ dájọ́ nù ẹ̀ẹ̀mẹjọ ọ̀dà.
Ó sì fẹsẹ̀ lẹ̀, ó sì ń fẹnu kọ. Bẹ́ẹ̀ yẹn bá fẹsẹ̀ lẹ̀ tó ń fẹnu kọ, ìjísájù ní ọ̀run ni. Ìwọ sì ti fẹnu kọ lónìí, ìgbà wo lọ ní jísájù ní ọ̀run? Máa gbọ́ ìyá wa, ọ̀rọ̀ rẹ o, mo bẹ̀ ọ́, má bínú, máa wọlé lọ́n tiẹ̀. Ọ̀rọ̀ ọ̀nà fọ́nà o.
Ó rí gbákejì Elédùà mẹ́bẹ́ yìí lọ́lọ́run tí ọ̀pá mi ẹ̀yàn ọlọ́pàá.
Ṣadé. Dákun fún ọmọ bàbá Láìwọlá nìyí.
Nǹkan ṣe yín.
Ṣadé.
Nǹkan ti ṣe yín.
Ó sì fẹsẹ̀ rẹ̀ ló ń fẹnu kọ sọ̀rọ̀ mọ́ bàbá Láìwọlá ni.
Mo ti wá rí i pé ńlá dáadáa kan náà ni. Mẹ́bí gbákejì Elédùà lòun tí ò pa mí. Kò séèyàn tó lè pa mí, ẹ̀yìn lèmi o. Bí èèyàn forí sọ mí báyìí yóò túká ni. Kẹ́kẹ́ mọ̀ dá sí ti ọkàn yìí. Ńlá dáadáa. Wọ́n yín bá wa kọ́kọ́ kò mí lẹ́dẹ̀ẹ́ rẹ̀ bọ̀ sọ.
Wo já lọ jẹ bá a dá sí bí àdá
Ẹnu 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 ló pátó yìí.
Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí.
Pásítọ̀.
Alàgbà.
Ẹ bẹ kújọ́ mẹ́ta.
Àwa nìyẹn.
Ẹ kú sí Olúwa. Àwọn ọmọ ìjọ ńkọ́?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé kò sí yọnu?
Rárá o.
Tọ́. Pásítọ̀.
Bàbá.
Èèló ni ìdámẹ́wàá àpò márùn-ún náà?
Ẹ mú mi rántí ìwé Málákì ni tó sọ pé kéèyàn san ìdá mẹ́wàá ẹ̀ sílé Olúwa kí oúnjẹ bá lè pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìdá mẹ́wàá àpò márùn-ún, múrí márùn-ún náà ni.
Múrí márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ní ìdámẹ́wàá àpò márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Pásítọ̀, ẹ gbà. Múrí márùn-ún nù nínú ìdámẹ́wàá àpò márùn-ún. Ó nìyẹn. Ẹ bá mi fi sílé Ọlọ́run. Ẹ má ná o. Ìdámẹ́wàá tẹ ẹ ní múrí márùn-ún ni tí mo mú fún yín yẹn, owó Olúwa ni, kì í ṣowó ti yín o. Ẹ má ná o.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ tún ti débi Ọlọ́run kékeré inú àbà àwa náà rèé o. Àwa ò ní kú kan táwọn òkú mẹbí mo wí fún yín, ọ̀ ń lọ lé ni o, ọ̀ ń lọ rèé kú ni o. Ṣé ìwọ lọ́lọ́run mi ni? Mẹbí mo wí fún yín ipe àpáta lèmi, bẹ́yìn bá forí sọ àpáta báyìí yóò tún kayán ga ni, àbí ń wí fún yín.
Ìwọ ni abẹ́ ìráyé eŋti kú ti gbàgbé tí ò rántí tiẹ̀ mọ́, ọtún wá dé lónìí, ọtún wá ránkú létí. Wọ́n bí ọ arábìnrin, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ikú ṣiṣẹ́ lọ́wọ́ ni, ṣùgbọ́n lónìí bá ṣe wíwú ìtì ń dún díẹ̀ lé, bá ọ bá ti délé ọ̀ sì bá kú lé.
Ẹ ń lọ rèé kú ni bẹ́ẹ̀ tí ni era dáadáa, owó bá ti délé ẹ ń lọ rèé kú ni, alẹ́ lẹ́sìn nìyí. Ẹ bá kú lè yín, èmi ò ní kú tèmi o.
Alàgbà, Bíbélì sọ wípé ìbùkún ní fún ọmọ ọ̀dọ́ náà tí ó fi ọgbọ́n ṣe o. Ó ní kí ẹni tó dúró kó kíyèsára gidigidi kó má bàa ṣubú. Àlàáfíà fún yín.
Pásítọ̀, ǹjẹ́ ní kí n sọ̀rọ̀ àbí mo ṣépè? Èyí tó fẹ́ ń ló bèrè òun yóò sì rí i.
Àlàáfíà fún yín.
Ìyá díẹ̀ kọ́ níjẹ́ táyà ọkọ̀ ẹni pé mọ́ ṣeré láyé mi. Èmi àti kẹ̀kẹ́ yìí á fojú ara wa rí nǹkan, torí mo mọ̀ pé asákòókò àti kòkó ẹ̀ ní ògbẹ́ ò ní gbọ́, èmi náà sì ní gbà, ní gbà, ní gbà fún. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Eléyìí ti dúró, eléyìí ti dúró, eléyìí ti dúró, ó kẹsẹ̀ wájú yìí.
Kò ní kú Fọláǹdé tó ń ṣe yìí kò yé mi o. Kò sì tí ì sówó tá a fi rà mí. O kàn ń ṣàkárá ni. Asákòókò àti kòkó ẹ̀ ní òjọ̀gbẹ́ lónìí náà ni. Fọláṣadé, àtúrò tó o ti jáde, ó sì mọ̀ pé wọ́n finú mi ṣeré.
Ẹ má bínú, tí jíjáde tí mo jáde, àmọ́ ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi, mo ti ṣe oúnjẹ tó jáde lẹ́ẹ̀dẹ̀.
Ẹ mo jẹ́rìí yẹn fún mi, mo jẹ́rìí yẹn fún mi. Tètè bá ń gbóúnjẹ mi wá, bá ń gbóúnjẹ mi wá.
Ṣé ìwà ti ń gbàjò?
Ń gbàjò. Asákòókò àti kòkó rẹ̀ ní ó gbẹ, bí ó gbọ́ èmi àti ẹ̀ náà lájọ wà lọ́rùn rẹ̀.
Ẹ tiẹ̀ lè jọgẹ yóò gbàjò.
O ṣe bá ń ṣètò oúnjẹ mi. Kínú?
Orí kan ní fọ́ mi.
Orí bó o. Orí bó o. Kí ni? Kí ni kí ló dé?
Láìwọlá.
Láìwọlá bó o.
Láìwọlá.
Láìwọlá bó o. Fọláṣadé, Fọláṣadé, ẹ gbà mí o. Fọláṣadé, Fọláṣadé, Láìwọlá bó o. Ha, mo ríre o, mo ríre mo dáhùn. Fọláṣadé. Fọláṣadé, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí dákun. Ẹ gbà mí o, gbogbo ará àdúgbò. Ta ló wà nítòsí o? Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ wo Fọláṣadé o, ẹ gbà mí o. Fọláṣadé, Láìwọlá ló pariwo.
Fọláṣadé. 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 Fọláṣadé.
Láìwọlá.
Láìwọlá bò.
Láìwọlá.
Dákun dákun dìde.
Láìwọlá.
Fọláṣadé ò wá dìde.
Ó dáa, mo ti ń fò yìí, mo ti ń fò yìí lolóńgbò fi ń bẹ́ sínú ọtí. Láìwọlá ó ṣe yìí tán. Wò mí, èmi àti àjọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Mo ń bọ̀.
Ẹ jẹ́ ìbínú.
Ẹ wò mí, ẹ wò, bẹ́ẹ̀ báyìí fògùn bẹ̀ mí wọn ò ní gbọ́, bẹ́ẹ̀ fi Ṣàngó bẹ̀ mí wọn ò ní gbà. Èmi àti Láìwọlá ńlẹ̀ yìí àti kẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò bí kúló lóko bí tàkúté ni.
Ẹ ṣe sùúrù.
Eléyìí kan ló kàn.
Àṣẹ ọ̀rọ̀ ti ṣe tó kàn rè báyìí. Ẹ bá fi sùúrù, ẹ bá fi sùúrù sí.
Láìwọlá ọ̀rẹ́ mi, sáwa nìkan là ń bẹ́ nù lónìí. Bọ́mọ kékeré ó bá wí Láìwọlá o, bí tọ̀hún ó bá wí Láìwọlá o, Láìwọlá o. Sórúkọ tiwa nìkan ní bẹ́ nù lónìí àbí kíláàsì tẹ́nìkan ò ṣe rí.
Ọ̀rẹ́ mi, ṣé bọ́lá apá ń bẹ láyé ni? Bá a bá sí láyé mọ́, ṣé wọ́n tún mọ rántí àwọn Láyíwọlá yìí mọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àsìkò tiwa ní jẹ́ ká máa sọ àwọn ló lẹ́nu tiwọn.
Ta ló ń pariwo Láìwọlá? À ń bẹ́ ń bí o.
Ibẹ̀ lẹ wà.
Bàbá Délé, ibo lẹ ń lọ pẹ̀lú àdá bàbá?
Ọ̀dọ̀ Láìwọlá ni mò ń lọ. Mo fẹ́ lọ bẹ́ orí rẹ̀ sọnù ni. Láìwọlá pàyàwó mi, ó pa mí láya.
Láìwọlá kọ́ ló pàyàwó yín. Ọlọ́run kàn fi Láìwọlá ṣe sábàbí lásán ni. Ṣé ẹ gbọ́n ohun tọ́lọ́run sọ ni? Ọlọ́run ní wa ma kana li nafsin an tamuta illa bi iznillahi kitaban mu'ajjala.
Ìtumọ̀.
Ọlọ́run ní kò sẹ́dá kankan tó lè pa ẹnì kankan àyàfi pẹ̀lú ìyọ̀ǹda òun Ọlọ́run. Tí kò bá sí ìyọ̀ǹda Ọlọ́run, Láìwọlá Ọlọ́run kàn fi ṣe sábàbí lásán ni.
Sábàbí ló wá mú un tó fi pàyàwó mi.
Sábàbí lásán ni. Ẹ gbọ́n ohun tánàbì sọ ni. Ànábì ní ẹni tó fi ń nígbàgbọ́ jùlọ nínú àwọn ènìyàn, òun náà ni ẹni tó rí ìbínú lásìkò ìbínú yẹn tó sì fi wá pamọ́ra. Mo sì mọ̀ pé ó nígbàgbọ́ òdodo lẹ́yìn. Ẹ pa bínú yín mọ́ra.
Ó túmọ̀ sí pé kí n pa bínú mi mọ́ra, kí n má bínú mọ́. Kémi náà wá gbọ́wọ́ tẹ́tẹ́rẹ́, kí n ní sùúrù àbí kó wá bẹ́ẹ̀ mi náà lórí mọ́lé. Wo mi, ọ̀rọ̀ rẹ dáa lóòótọ́ ṣùgbọ́n kò ṣeé tẹ̀lé. Bàbá Láìwọlá o, bàbá Láìwọlá, ẹ lẹ o jàre, ẹ kújọ́ mẹ́ta.
Délé kọ́ yìí ni.
Èmi ni, ẹ lẹ náà, ẹ lẹ.
Wọn lọ tí ń bọ̀ yìí.
Mo ní pé a gbọ́dọ̀ kọjá níwájú ilé ọba ká mọ́ kọba, ẹ̀ mo á ní kí n yà kí n kí n gbà tí mò ń kọjá.
Ọmọ ṣiṣẹ́ yìí ń dá o. Ó ti wá jẹ́ àdáwọ́ rẹ̀ nǹkan ló wọ́n fi ṣe.
Àdá Èmi mú dání pé bóyá màá rí iṣẹ́ kan tí wọ́n ó gbé fún mi ní ojú ọ̀nà kí n lè ṣe ló jẹ́ mú àdá dání.
Ọmọ kárí o, mo ti fẹ́ ránṣẹ́ sí ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Iṣẹ́ wà.
Iṣẹ́ wà tó fẹ́ bá mi ṣe. Igi tó wà níwájú mi lọ́ọ̀kan lọ́hùn yẹn, ó fẹ́ lọ máa bá mi gé igi náà.
Mélòó ni?
Ó wà ńbẹ̀ tó pọ̀. Ìwọ sáà máa gé èso.
Ní gígé.
Nígbà ó bá yá, màá yọjú sí ọ níbẹ̀.
Igi àràbà ńlá tó wó lulẹ̀ ń ní ẹ tó bá ti débẹ̀ ságé kó gé fẹ́lẹ́fẹ́lẹ́.
Bó bá ti jẹ́ gi ní gígé, ẹ fọkàn balẹ̀, bí wọ́n ju 10 lọ, wọ́n gé gbogbo ẹ̀.
Ọ̀gá Igi tó ń wò ní o lọ máa gé tiẹ̀.
Ẹ lẹ́. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nu, àgédìrọ̀lẹ́ ni.
Ọ̀kàrí. Ọ̀kàrí.
Kó gé fẹ́lẹ́fẹ́lẹ́ ni o.
Gígé ni o.
Láìwọlé ọ̀rẹ́ mi, àyà mi ti já sórí ìgbà tí mo rí tó sì wàá pa àdáyọ lọ́sọ̀ọ́ gan, mo wá wò pé kí ni ká ti pè é, ọ̀rí pé mo ti ń sá.
Ọ̀rẹ́ mi, mo mèrò ọkàn rẹ, ńgbò débí ló yí padà. Bó ṣe rí wa bí tó kàn wá kún ló yí èrò ọkàn ẹ̀ ló yí padà.
Àsọtọ̀ ni ohun tó ń bá bọ̀.
Ọ̀tọ̀ ni ọ̀rẹ́ mi.
Igi gígé ni. Kí n gégi. Bàbá débi iṣẹ́, ṣíṣe là á ṣe. Ìwọ dúró báyìí, níbo ni ìbá ti kọ́kọ́ mú o? Jẹ́ n bẹ̀rẹ̀ ń bí. Ó gbàdá lọ́ọ̀ mi, irọ́ ló gbà. Ó rẹ̀ mí lóòótọ́ o, ṣùgbọ́n kákà kó rẹ̀ mí ní múrẹ̀ rodò. Gígé ni.
Káyọ̀ lolúwa mi o. Ọ̀kárí. Káyọ̀ lè fẹ́ mi yóò gùn fún wa. Ọ̀rọ̀ tí èmi ń sọ bọ̀ látẹ̀ẹ̀kan tí ẹni kò yé mi dáadáa yìí. Ọ̀rọ̀ Láìwọlá. Ṣé bá ṣe máa wo Láìwọlá rèé? Ẹ̀yin àgbà ti sọ̀rọ̀ ẹ kò wé. Ẹ ló gbó kákáká báyìí oorun gangan. Afọ̀tẹ̀jọ́ ìmọ̀rẹ́ tí pètè ẹ̀kú. Ẹ dákun, ikú ògá ọlọ́pàá tó kọjá kú ojo. Èmi ò sójó. Ẹ̀rù sì bà mí. Ṣùgbọ́n tá a bá ní ká sọ bó ṣe yẹ ká sọ ẹ̀dẹ̀ fẹ́rẹ̀ fi sẹ́ràn mi. Tí mo bá gbé kárí ọ̀tún ọ̀sọ̀ kalẹ̀. Ẹ dákun, mo fẹ́ béèrè béèrè lọ yín kára olè. Ẹ̀yin lẹ́ ń ṣèlú yìí ni àbí Láyíwọlá?
Kò sí ọ̀tún kí n gbẹ̀dùn lọ́rẹ̀ kí n fi gégi láti fi kún ọ̀rọ̀ lẹ́yìn. Kára ó lè o. Ẹ̀yin àgbàlẹ̀ bọ̀bọ̀lẹ̀ pòwe ẹlẹ́yìí ò tó fò yìí ò tó fò fìlà ọmọlé ló kù pẹ̀kí. Ẹ dákun, òní òkété lẹ́yìn àrò, ọ̀la òkété lẹ́yìn àrò, sókété nìkan lẹ́ran tó wà nù gbó ni? Ṣé Láìwọlá nìkan ló wà nù ìlú yìí ni? Tó bá ti lé yóò kú báyìí yóò sì kú ni. Ń bo ló ti lágbára wèrè tó ń lò yìí? Ṣé ó jogún ẹ̀ ní àbọ̀n fún àbọ̀ lọ ṣiṣẹ́ kan? Àjìjókòó à ń wòran aláwọ̀ olóyè àlà ní. Kára ó lè, ẹ dákun, ẹ bá wà nǹkan ṣe sí.
Òṣè òsì kára lè ò balẹ̀. N tí mò ń ṣẹlẹ̀ nínú ìlú yìí mọ̀ ti kọjá agbára. Ẹ bá a bá máa sọ̀rọ̀, ìbẹ̀rẹ̀ orí burúkú mà ní. Gbogbo obìnrin inú ìlú yìí ò lè lóko. Bákan náà wọn ò lè lódò. Àti dọ́jà gan-an ìṣe ní ń bani lẹ́rù. Nítorí ọ̀rọ̀ Láyíwọlá yìí ni o. Ibi tẹ́rù ti bà mí lẹ́rù tó ti bà mí lẹ́rù jù, kára ó le. Ẹni méjì ń jà, Láyíwọlá mọ̀ débẹ̀ ọ̀tún. Ó sì ní tọ́ọ̀bà wá dọ̀là ń kọ́.
Ó sì kú.
Kọjọlá.
Ó sì kú.
Èmi ò tiẹ̀ gbélé wọn. Tí Adigun tó gbọ̀pẹ́ tó ní yóò kú sórí ọ̀pẹ tó sì jábọ́ tí yóò sì sùn tí yóò jí lèmi rí.
Ẹ ṣé o.
Kára ó lè.
Ó mọ̀ ṣe o. Èmi ò kése bẹ́ẹ̀ ti rí yìí, bẹ́ẹ̀ ló ti rí lọ́kàn tèmi o. Ntẹ́yìn ò bá sọ kéèyàn fi kọ́kọ́ fi wúra ẹ wo talẹ́ni náà nínú yín tó lè sọ pé ọmọ ẹ̀gbọ́n òun ni o, àbọ̀ iye kan òun kan ní nǹkan ṣẹlẹ̀ sínú yín. Wọ́n wí wọ́n pé lẹ́yìn náà ń gbọ́. Sọ ṣẹlẹ̀ sí ọ rí?
Kò ṣẹlẹ̀ sí mi, ṣùgbọ́n àfojú rí.
Ẹ bolo ti fojú rí.
À ń rí.
Bolo ti fojú rí.
Ó fojú wa dé o bá. Kára ó lé fojú wa dé o.
Ó ṣojú mi, olúwa ọmọ pẹ́ ń gbèkun. Ẹgbọ́n mi, ó dáa. Èmi ò fẹ́ sọ wípé àbí ó rí bí àbí kò rí bẹ́ẹ̀. Sóyè yín, àmọ́ ẹ má jẹ́ àgùn lérò o, torí Láìwọlá o tẹ̀ wí yìí o, kò ṣe nǹkan kan fẹ́mi o, kò ṣèmi rí o.
Ọkọ ìlú, Kò sí nǹkan fẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ṣe fún láàrin ìlú yìí kò ṣe lẹ́yìn abẹ́.
Kí ló dé táwọn ènìyàn wá sáfin tèmi?
Olúkòsì, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀rọ̀ ẹ̀ tó lè wáyé. Ọkọ ìlú ó súnmọ́ra jura lọ. Wọn lágbàlagbà tí ò bá kẹrù sọ̀rọ̀ yóò kẹtàn sáré.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ẹ̀rí tá a bá jọ ń ta ká máa tọ́ ni olúwa.
Tá a bá ti tọ́.
Ẹ̀rọ onídìí ni ó dà.
Lẹ́wọ̀ lẹ́sẹ̀ lẹ́wọ̀ lẹ́yìn ó dà pé ìfúnra yín bẹ̀rù ẹ̀. Bẹ́ẹ̀ mi sì ṣe wà ìyàpọ̀ bọ́ọ̀gùn ni mí. Èmi ò bẹ̀rù nǹkan kan. Èmi kàn fẹ́ sọ fún yín pé àwa la ní àbá, ẹlẹ́ni àṣẹ, ẹ pàṣẹ fún ẹ lóko lólu yìí.
Ẹ ṣe ẹ ńgbà tó gun ọjà ìlú kan ọ̀rọ̀ ló síwájú, ńgbà ogun òsì níjà náà mọ́ ọ̀rọ̀ náà ni o. Ìwọ ọ̀tún, ìwọ gan-an.
Èmi.
Bẹ́ẹ̀ ni lọ́wọ́ lọ lé Láìwọlá yìí lọ́ sọ pé omi gbóná ìpẹ́ lẹ́nu kó bá mi láàfin bí lọ lè jíṣẹ́ fún un.
Wọn àdá pé èyí kankan tí ó lọ sílé Láìwọlá àbí ta ni ẹ dákọ.
Lúkọ̀tún.
Èmi.
Ẹ ìwọ náà ni ìgbà tó bá tó gbá níjọba ilé agbọ́n mi.
Kí n sọ fún pé kó fi lulẹ̀ àbíkọ́ máa tẹ̀lé ń bọ̀.
Kọ́ gbé kọ́ tí lọ́pọ̀pọ̀ ọ̀lúlùkulù.
Ọ̀tún àpọ́nlé ara yóò ní fàyà. Ṣé ẹ rí ìlú tá a wà yìí? Lẹ́yìn ọkọ ìlú, ọba aládé ni o, baálé ọkọ ìlú náà ni o, ọ̀tún ló kù. Ẹ wá mọ̀jẹ̀ ká forí ọlá ká máa lélẹ̀. Àwọn olóyè tán wà lẹ́yìn mi, ẹ̀bá kan nu wọn lùyà lóde àbólókòsí. Oyè tó yè ọ̀tọ̀ lóye baálé, ọ̀tọ̀ ti baálẹ̀ káró lé ọkọ ìlú. Ẹ gbọ́dọ̀ rán mi sẹ́ kí n fẹ́ lè lọ. Àmọ́ nínú ìlú tá a wà yìí, ọ̀tún òkè méjì ẹ̀ sí tòsí.
Olóyè lolóyè jẹ́.
Bí mo ṣe wà yìí, tọ́lọ́ ń bá rí ọ, tó ọ̀sọ̀ òkè bá lọ jẹ́ èyí náà rí ọ. Ẹ̀ sí tòsí olúwa mi. Ọgbọ́n Àfokùn okùn sì rékò lẹ́yìn mẹ́ta àfi sùúrù.
okùn lòdì.
Ẹ dákun, ẹ jẹ́ ká rẹ̀ má tẹ̀lé mi kó lè sojú ẹ̀.
Tọ̀dọ̀ bá lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àrẹ̀mọ ọmọ.
Tó bá tẹ̀lé mi lẹ́yìn, táyà bá tẹ̀lé mi, kọ́ wá mọ̀ mí ti máa láálí Láìwọlá, á lè fẹ́ ìlábọ̀.
Ọ̀rọ̀ làákàyè gẹ́gẹ́ bíi pé àrẹ̀mọ ní bá mi ṣèlú. Àbálà akódànù àyíkọ́ alábàdànù àbí kẹsẹ̀ yìí lọ bẹ́ wí.
Èmi ò tiẹ̀ rú ẹ̀ ṣe rò pé kó sojú ẹ̀ ni.
Tí mo bá jẹ́ aláṣẹ tí kì í ṣe wọ̀lá aláṣẹ ní tí mo sọ fún ọ yẹn lọ́ọ́ ṣe.
Ẹ gbọ́ sí kí n lọ.
Ẹ mọ́ lọ.
Kí n lọ.
Òtún tó ṣe ọ lọ náà.
Láìwọlá.
Ìlú ló ń pàṣẹ.
Ọ̀rọ̀ mọ̀ tẹ́.
Ẹni.
Láìwọlá. Tó bá débi ẹ̀yọ́ mọ̀ gbọ́ bá lára. Ṣé máa lọ?
Rere lẹ́sàn-án ìkà náà lẹ́sàn-án. Èyí tó bá wù ẹ́ ní kò dì mẹ́rù. Ẹ̀san ké ájà lórí ọmọ. Rere lẹ́sàn-án ìkà náà lẹ́sàn-án. Èyí tó bá wù ẹ́ ní kò dì mẹ́rù. Ẹ̀san ké ájà lórí ọmọ. Sallu ala nabi. Sallu ala nabi. Ẹ̀yin jama ẹ ṣàṣàlátù fánàbí dáadáa. Ẹ àtúntì dé lónìí, wọ́n ní Imam Mali àdé. Àkọlé wáàsí wa tòní.
Àkọlé wáàsí wa tòní.
Òun náà ni ìkàlábí.
Ìkàlábí.
Ẹlòmíì wọ́n bí kàmá ni.
Ẹlòmíì wọ́n bí kàmá ni.
Gbogbo ìgbésí ayé ẹ̀.
Ìkà ni.
Àfi kó máa ba tàwọn èèyàn jẹ́.
Ẹlòmíì èèyàn tó ti pa láyé yìí.
Gbogbo ẹ̀sìn ní.
Gbogbo ẹ̀sìn ní.
Làákẹsàn wájú Ọlọ́run.
Làákẹsàn wájú Ọlọ́run.
Alukurani, Ọlọ́run ọba ń sọ̀rọ̀ nínú Alukurani.
Ọlọ́run ọba sọ̀rọ̀ nínú Alukurani.
Fáwọn ṣèkàṣèkà.
Fáwọn ṣèkàṣèkà.
Ọlọ́run ní wọ́n ní yakhsha allazina law taraku min khalfihim.
Ẹ máa gbọ́ o.
Dhurriyyatan dhi'afan khafun alayhim falyattaqullaha waliyaqulu qawlan sadida. Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ ń bà táwọn èèyàn jẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bà táwọn èèyàn jẹ́.
Wal yakhsha allazina law taraku. Àwọn tí wọ́n ti mọ̀ pé táwọn náà bá kú láyé, àwọn fọmọ́lẹ̀ Láyé lọ.
Wọ́n fọmọ́lẹ̀ sáyé.
Wal yakhsha allazina law taraku min khalfihim dhurriyyatan dhi'afa. Ọlọ́run ní pé ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù mi Ọlọ́run o.
Gbogbo ohun tó o bá ṣe.
Gbogbo tó o bá ṣe.
Òun náà ló kẹsẹ̀
Ó lọ kẹsàn-án ọ̀ ní pé kókó ọkọ̀ àlùbọ́sà o.
Ẹlòmíì nínú ìgbésí ayé.
Ẹlòmíì nínú ìgbésí ayé.
Kó sáà máa ba yá àwọn èèyàn jẹ́.
Sáà máa ba yá àwọn èèyàn jẹ́.
Kó máa sọ̀rọ̀ burúkú.
Kó máa sọ̀rọ̀ burúkú.
Ọjọ́ wọn ti bí wọn náà ti bí kàmọ́.
Wọ́n ti bí kàmẹ́ lómi láti lóyún.
Ẹ wá sọ fún wọn bẹ́ẹ̀.
Ẹ wá sọ fún wọn bẹ́ẹ̀.
Wọ́n fún àlẹ́ yìí falyattaqullah. Kán bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù mi Ọlọ́run o.
Waliyaqulu qawlan sadida. Kán sì máa sọ̀rọ̀ tó dáa sáwọn.
Ẹ sì máa sọ̀rọ̀ tó dáa.
Ẹlòmíì àwọn nǹkan burúkú.
Nǹkan burúkú.
Ó kún wọn wọn.
Ó kún ẹlòmíì.
Ó máa ba yá àwọn ọmọ ọlọ́mọ jẹ́.
Ó máa ba yá àwọn ọmọ ọlọ́mọ jẹ́.
Báwọn náà bá sì kúrò láyé.
Bẹ́ẹ̀ ilé bá sì kúrò láyé.
Ó ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ.
Ṣèbí láyé yóò lọ́rẹ̀. Téèyàn bá tún wá wò sùsù tó tún ṣe rere yóò lọ́rẹ̀. Ẹ tá a bá tún wá rẹ́ni tó wá kìbọn mọ́lẹ̀. Téèyàn bá wá dénú ọjà tó wá yìnbọn sọ́tún tó yìnbọn sósì tó ṣe gbogbo ẹ̀ títí tí yóò nẹ́ni tiẹ̀.
Ibi mo bá yín.
Adéfìlà.
Nǹkan ṣẹlẹ̀. Wọ́n ti parí fìlà. Àní nǹkan ṣẹlẹ̀.
Ẹ ṣé òsì.
Ní tó ṣẹlẹ̀ ó lágbára gan.
Tó ń ṣẹlẹ̀. Ẹ sọ ohun tó ń ṣẹlẹ̀ kó já mọ́ ohun tí ń ṣẹlẹ̀.
Ara ẹni nǹkan tí ń ṣẹlẹ̀.
Adéfìlà, sọ ohun tó bá sọ kó jẹ́ kó yé wa, kí ló ń ṣẹlẹ̀ lára wa tó ní nǹkan ń ṣẹlẹ̀, kí ló dé?
Adéfìlà, kí ni ìṣẹ̀lẹ̀ tó lè sọ? Nínú ìlú yìí kò sí tí ó ṣẹlẹ̀ bá a bá ṣe nìkan tọrọ wípé bá gbọ́dọ̀ lè ṣe kankan fún ọ nígbà tẹ́bi Ọláyíwọlá wà nínú ìlú yìí kò sọ́tọ̀ làbọ̀dà jẹ́ pé ká mọ tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí, kò sí.
Ẹ wò, à ń torí ọ̀já jà, ọ̀já níta ní ń jà lẹ́ńkùlé òun. Láìwọlá ara rẹ ni so ti ń rùn. Wo wáàsí tó ń ṣe níwájú ilé Láìwọlá kó tó di pé mo wọ́n padà wá bá ń bí tó ń bá ṣe wáàsí lọ sọ́tún, Láìwọlá náà fi parí rẹ̀. Bó ń ṣe wáàsí lọ sósì, Láìwọlá náà máa fi parí ẹ̀. Wọ́n á pé à kí n wá síbi kí n wá fẹjọ́ sùn ọ́. Mi ìwà mọ̀ pé ń bá Láìwọlá fún ara rẹ̀ ní.
Sórí wọn burú ni Adéfìlà. Ọ̀rọ̀ yín ti yé mi. A jẹ́ pé àwọn àfáà tí ń bẹ́nu ìlú yìí wọ́n ṣe tọ́tọ́ fẹ́ ṣòfò. Ṣé ààrẹ mi ló kù tí wọ́n máa wá fi kọ́rọ̀ sọ, tí wọ́n máa fi ṣe wá sí ìta gbangba? Ẹ tó bá ti jẹ́ bẹ́ẹ̀ kò sí wàhálà. Ẹ rí
Adéfìlà, tó bá jẹ́ lóòótọ́ lọ̀rọ̀ yìí wàá múra kó máa sùn bẹ́ẹ̀ lóòótọ́ ní gbẹ̀gẹ́dẹ́ ògbiná.
i. Tó bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ pé àwọn àfáà tí ń bẹ́nu ìlú yìí wọ́n ṣe tọ́tọ́ fẹ́ tẹ́.
Tó bá yẹ pé rọ́ọ̀mù pa ẹ̀ ń tó.
Adéfìlà wà ń bí ọgbọ́n tó rẹ̀ mi sọ àbọ̀ ọ̀gbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni máa sùn bẹ́ẹ̀.
Etí mi ò di. Bá a ti sóògùn tó jọ́ lọ́run.
Ẹ kí wàá lè eégún tèmi náà ṣe tẹ́nu wọn fà ẹnì tó àjọ débẹ̀ ni.
Wàfílíbọ̀ wá tínú. Ṣùgbọ́n ní kọ̀kọ̀ wọn.
Ṣùgbọ́n ní kọ̀kọ̀ wọn.
Ikhwanu shayatin. Ní kọ̀kọ̀ wọn.
Ní kọ̀kọ̀ wọn.
Ikhwanu shayatin. Bàbá.
Kí ló dé sọ fún mi kó tó di pé ẹgbẹ́ wà sí síwájú tàbí ń bí?
Ah, bàbá, àìsọ fún yẹn gbogbo ibi tọ́lọ́run bá ti rán wa láti mọ́ lọ ń ṣe wá sí o. Ibi ìlọ́lọ́run rán wa sí lónìí tá a fi wá.
Kí wọ́n ní mo lè ṣe fún yín?
Ah, gbogbo tọ́lọ́run bá ti fún yín ni o, ní ká ẹ ṣe o.
Gbogbo tó wọn bá ti fún mi.
Mo ní ká ẹ ṣe.
Lágbára.
Lágbára òun ní ká ẹ ṣe.
Gbogbo tó wọn bá ti fún mi.
Bẹ́ẹ̀ ni.
Lágbára.
Òun ní ká ẹ ṣe.
Láti ṣe ni kí n ṣe fún yín.
Bẹ́ẹ̀ ni.
Mò ń bọ̀.
Naam. Lábẹ́ bẹ́ẹ̀ yín jàmá. Lábẹ́ bẹ́ẹ̀ yín jàmá. Ẹ kò sí ní tó gbé.
Kò sí tó gbé o.
Ẹ̀san òkè.
Ẹ̀san òkè jọ kan.
Gbogbo ń tẹ̀yàn bá ń ṣe. Ó ti wà nù àkọọ́lẹ̀ ni o.
Kò tí ẹ̀ sí ohun tí ó ṣẹlẹ̀.
Ẹnìkan kò lè pa ẹnìkan.
Ẹ ti rógo.
Ẹnìkan kò lè jí ẹnìkan.
Kò lè jí ẹnìkan.
Ẹnìkan kò lè ṣe nǹkan kan fẹ́nìkan o.
Ẹnìkan. Kò lè ṣe nǹkan kan fẹ́nìkan.
Àfi tọ́lọ́run bá bá fẹ́.
Àfi tọ́lọ́run bá bá fẹ́.
Kó ṣẹlẹ̀ ni.
Kó ṣẹlẹ̀ ni.
Ẹnìkan kò sí nǹkan tẹ́nìkan lè ṣe fẹ́nìkan.
Ẹnìkan. Kò sí nǹkan tẹ́nìkan lè ṣe fẹ́nìkan.
Ó dùn mí pé ẹ sọ kankan fún mi.
Àìsọ fún yẹn.
Tó bá jẹ́ pé ẹ bá sọ fún mi ni.
Naam.
Màá fi lérò kà. Màá kó mi tútù. Màá gbé fún yín. Tẹ́ ẹ bá fi ṣe wáàsí fáwọn èèyàn tó fi mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run gidi lẹ́ sọ. Ẹ gbà.
Ṣé ti rí ń tà ń sọ yìí?
Ṣé ẹ̀rí tá à ń sọ o? Ṣé ẹ̀rí tá à ń sọ o?
Ṣé ti rí ń tà ń sọ?
Ṣé ẹ̀rí tá à ń sọ o?
Ṣé ti rí ń tà ń sọ?
Ṣé ẹ̀rí tá à ń sọ o?
Bàbá, asán tẹ̀ ṣe yìí.
Asán tẹ̀sẹ̀ yìí.
Ọlọ́run gbàdúrà yín.
Ọlọ́run gbàdúrà yín.
Àṣírí yín ò ní tú.
Àṣírí yóò ní tú.
Ẹ pọ́n àwọn jàmá wálé.
Ẹ pọ́n àwọn jàmọ́ wálé.
Àwọn ti rò pé ọ̀tọ̀ ni tí wọ́n bá lọ́dọ̀ yín.
Ẹ lọ bí kòkè bóyá wọlé lọ́mọ ògùn ní sẹ́rí nǹkan.
Èmi sọ pé bàbá ẹni Ọlọ́run ni yín.
Ẹni Ọlọ́ọ̀ ni wọ́n, ẹni Ọlọ́ọ̀ ni wọ́n.
Á fún wọn ní wákà kan.
Á wàá fún ìwákà kan lónìí.
Láyíwọlá ò ní kú.
Ẹ má sàmí.
Láyíwọlá ò ní rùn.
Ìwọ.
Gbogbo ìgbà Láyíwọlá ò ní mọ́nira.
Láyíwọlá ò ní kú. Láyíwọlá ò ní kú.
Ká lọ dùn á sùn. Kí lára ilé òmùná látàárọ̀ tí mo ti rán ẹ níṣẹ́ pé kó rè bá mi jíṣẹ́ fún yàn.
Mo ti jíṣẹ́ fún wọn.
Kí ló wí?
Wọ́n náwọn ti gbọ́.
Mo fẹ́ já ewé kan kí n padà.
Báàmì, bí mo ṣe ń bọ̀ mo pàdé bàbá Ọláyíwọlá.
Láìwọlá, kí ló pàwọ́ àti rẹ̀ pọ̀?
Bí mo ṣe rí wọn mo kúnlẹ̀, mo kí wọn.
Òkú náà òkì èèyàn ọ̀dà ọmọdé máa ń kí àgbàlagbà ni.
Pẹ̀lú tẹríba bí mo ṣe kọ́ yín nù.
Bí mo ṣe bojú wẹ̀yìn làwọn náà bojú wẹ̀yìn. Wọ́n wá ní ṣé ṣáwọn yàgbẹ́ sára ni.
Ó ní so ẹ kí ni ìwọ wá wí?
Mo wá kúnlẹ̀, mo wá bẹ̀ wọ́n lẹ́ẹ̀kejì.
Bí mo ṣe kọ́ iṣẹ́ rí ẹ̀mí ìrẹ̀lẹ̀ ìtẹríba la fi ń kí àgbàlagbà ó kúnlẹ̀. Ẹ má bínú o, nítorí pé bí ọmọdé bá ṣe àgbàlagbà, ọmọdé náà ni ó bẹ àgbà o. Àgbà bá tún ṣe ọmọdé, ọmọdé náà ni ó tún bẹ àgbà. Ṣùgbọ́n àgbà wa ní ọgbọ́n kan tí ó fi bẹ ọmọdé lọ́tọ̀ bí ìyẹn ò ṣe rí nù.
Wọ́n wá sọ fún mi pé èrò má di ẹ̀mí ò máa wòdì, ìyá mi ló mà ṣá. Mo wá rò pé kí ló dé tó ń fún bú ìyá mi.
Ó kéwèé pọ̀. Òròmọdìyẹ ò mà wòdì, ìyá rẹ̀ ló mà ṣá. Òwe ọ̀rọ̀ ni wọ́n fi ń ṣàkàwé ọ̀rọ̀ fún èèyàn. Ó ṣeé ṣe kálágbára kan àbẹ́ni tó burú tẹ́ ẹni tó ń dàgbà jù lọ nínú ọgbọ́n àbí nínú ìmọ̀ àbí nínú agbára. Ó wá sọ pé òròmọdìyẹ rẹ̀ ò mà wòdì, ìyá rẹ̀ ló mà ṣá. Ìkìlọ̀ ọ̀rọ̀ ni, gbólóhùn ìkìlọ̀ ni. Àyíbá àgbàlagbà wọ́n máa wọlé lọ. Ọlọ́run wò. Láyọ̀ọ́lá, èso gbọ́dọ̀ ṣègbín kó lọ nẹ́yìn méje. Tó bá nẹ́yìn méje wàhálà kan. Ajá ń bodè ẹkùn. Ẹbí bá kọrin kan ó tẹ̀ fún kan. Òótọ́ alágbára ní àkàndá Olódùmarè ní ọ̀ṣùgbọ́n màyí rẹ. Agbèdọ́dẹ̀ mi, bó bá gbèdọ́dẹ̀ mi ó kàbùkù. Kábíyèsí ìlú Ìgànmọ̀ pé ó kàbùkù.
Ìrírú eléyìí rí nílé tí tó jẹ́ pé èmi pẹ̀lú rẹ̀ lájọ dáwó kọ́. Nílé tó jẹ́ pé owó tèmi gan ló pọ̀ jù nínú owó ọ̀hún. Ẹ ó kalẹ̀ bàbá.
Arábìnrin, kí ló dé?
Ó bàbá. Ah, ẹ bàbá, ẹ kú kalẹ̀.
Ẹ dákun.
Mẹ́wàá mọ̀ ṣẹlẹ̀. Èmi ò mọ̀ ríru eléyìí rí bàbá. Ọkọ mi mọ̀ ni. Ìpàdé CDA tá a mọ̀ ń lọ. Ìpàdé inú abúlé wa yìí tá a mọ̀ ń lọ.
Ìpàdé láńlọ́ọ̀dù.
Bẹ́ẹ̀ ni o, èmi ọkọ mi sì la kọ́lé. Kódà owó mi ló pọ̀ jù nínú ilé ọ̀hún bàbá. Àmọ́ ònìkan ni mò ń lọ pàdé yìí ní gbogbo ìgbà. Mo sì sọ fún mo ní tó bá lọ̀kan, kémi náà lọ̀kan, àjọkọ́lé ni ká lè mọ ọmọ tí ń ṣẹlẹ̀ nípàdé. Ló bá fà akékọ́rí ló nílá o. Èyí táwọn á ṣe lónìí mo bá fi akékọ́rí mo bá lọ. Dídé tí dé ló bá lé mi lóní pé kí n jáde nínú ilé. Nílé tá a jọ kọ́ bàbá, owó mi ló pọ̀ jù nínú ilé yìí.
Ọ̀rọ̀ rẹ o. Kí lẹ̀yin wá fẹ́ lórí ẹ̀?
Ó ti lé mi jáde bàbá. Ó ti lé mi jáde, ó ní mo lọ ilé wa.
Ẹ rí orí burúkú rẹ o tí mọ́mọdé pété màlúù.
Ìmọ̀pẹ́ yìí náà rí bẹ́ẹ̀ bàbá.
Irú iṣẹ́ kí lọkọ yín ṣe ná?
Iṣẹ́ ẹni sọ̀nà ni àárín ìlú náà ní ti ń ṣe é.
Kì í lọ rìn àjò.
Kò lọ rìn àjò. Kò lọ rìn àjò.
Bí kò kó lu yìí kó lọ sí ìdálẹ̀.
Bàbá, bí ó bá tiẹ̀ lọ rìn àjò tó pẹ́ kó mọ́ lọ, èmi sáà tiẹ̀ fẹ́ mọ́ lọ sípàdé yìí ni torí pé àjọkọ́lé ni owó mi sì ló pọ̀ jù nínú ilé ọ̀hún.
Ṣé tẹ́ ẹ fẹ́ ni pé ẹ máa lọ sípàdé?
Bàbá, ń gbò jẹ́ pé àjọkọ́lé ni, ó wù mí kí n mọ́ lọ sípàdé.
Tẹ́ bá ti lọ sípàdé ó ti tán.
Ó ti tán.
Ẹ padà, ẹ máa lọlé. Èyí tẹ́ ẹ fẹ́ kọ́kọ́ yín ṣeun, òun ni ó ṣe fún yín.
Ilé wo? Àdálé halẹ̀ fún mi gàràgà tí mo bóde tí mo sá bóde, èmi náà mọ̀ sẹ́ran ke.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo sọ fún ọ kókó máa lọlé?
Bàbá, kí n padà sílé.
Padà sílé ìwọ máa lọlé.
Ah, bàbá yìí lè padà, ọkọ mi burú.
Ẹ máa lọ kẹ́ máa wo ohun tí ó ṣẹlẹ̀.
Ṣé pé ìgbà tí ìbá ìdílé inú ọkọ mi ò ti rọ̀lẹ́ sọ fún mi?
Inú rẹ̀ ó rọ̀. Ẹ máa wo èyí tẹ́ ẹ fẹ́ kó ṣeun ni ó padà ṣe fún yín.
Yìí sì mọ̀ lọ pàdé.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, èyí ẹ máa lọ ti yín.
Mo fẹ́ mọ̀ lọ pàdé o.
Ó dáa.
Wọ́n mọ̀ ọ̀rọ̀ yín sẹ̀.
Ó dáa.
Torí bó ṣe lé mi jáde ẹ̀rù bà mí, àmọ́ bẹ́ẹ̀ ṣe fi ń sọ̀yà fún mi pé kí n padà sílé inú rẹ̀ ó rọ̀ yìí tò. Wọ́n lọ lè wọ́n dán wò.
Inú rẹ̀ ó rọ̀. Èyí tá a fẹ́ kó ṣe díẹ̀ ló sì ṣe pẹ̀lú yín.
Ẹ ṣé mo dúpẹ́ bàbá.
Ó dáa.
Ọlọ́run wà pẹ̀lú yẹn, ẹ ṣeun ọjà rẹ̀.
Àmín o, àṣẹ o.
Báwo ni ìṣe ní lọ́pàdé? Ìwọ nìkan ṣe mọ wá dá lọ́pàdé.
Ò wá bọ́ta.
Ìtòkọ̀gùn sílé wa yìí ọ̀dà.
Kí ló kángun lẹ́yìn?
Àní alámọ̀mọ̀ pé kinní ìtẹ́lẹ̀.
Kínú?
Ó mọ̀ tí ń dòótọ́ bọ̀.
Kí ni à?
Ẹ̀gbọ́n mi tí nǹkan kan ò ṣe. Kódà fúnra wọn lọ pè mí pé àwọn fẹ́ rán mi iṣẹ́ tí mo sì ní sáré lọ. Ńgbà tí wọ́n fi dé, wọ́n lórí ń fa ọmọ lórí bí ibo. Ńgbà tí yẹn lọ tí yẹn bọ̀, yakata mo bókun ẹ̀gbọ́n mi ńlẹ̀. Orí fífọ́ bí ibo. Orí fífọ́ lásán. Orí fífọ́ lásán. Orí fífọ́ ti mú kú lọ́wọ́ báyìí.
Ó ti tó, ó ti tó.
Ẹ mójú, ẹ mójú.
Ọ̀rẹ́ mi wá lélẹ̀, àlọ́ lórí ń fáwọn, mo sì fẹ́ kí n bá wọn ti ẹ̀wéwé tí mo fẹ́ já, òun ni mo wọlé tí mo rí wọn tó ti ṣe yakata. Ìfo.
Ẹ wo, ẹ wo, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá wa, ẹ wo, ẹ mọ̀ ké mọ́, ẹ mọ̀ ké mọ́.
Ẹ mọ̀ bọ̀. Káàbọ̀ jàre ìyàwó mi. Káàbọ̀ jàre ìyàwó mi. Kò sí kankan o.
Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ pé ń bọ̀ wálé wa.
N ò lè sọ, tó gbé mi wá náà ló gbé mi wá lójijì.
Kí ló gbé yín wá?
Wá wá ná, wá ná. Mo ìwọ náà wá lọ látàárọ̀ báyìí. Mo lọ látàárọ̀.
Àní kí lẹ wọ́n ṣe?
Tí mo wá ṣe.
Bàbá Bùnmi o. Kí ló ṣe bàbá Bùnmi? Kí ló ṣe bàbá Bùnmi?
Ẹ̀gbọ́n mi ò lọ́wọ́ ọba wa ṣe mọ́. Ikú ló yọ ọwọ́ wọn láwo.
Ìyá Bùnmi. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Adé àwọn sunkún mọ́.
Ọ̀rọ̀ yìí ò kúkú le. Ọ̀rọ̀ ìlú lèmi náà ń jà fún. A kọ́ mọ́sálásí, a ní ṣọ́ọ̀ṣì. Ṣé gbogbo ilẹ̀ náà láti máa kọ́ mọ́sálásí àbí ṣọ́ọ̀ṣì ni? Àwọn ọmọ ìlú tí wọ́n jáde iléèwé wọn ò ríṣẹ́ ṣe. La fi ní ilẹ̀ yẹn àfi ká fi kọ́lé iṣẹ́ sí, káwọn ọmọ ìlú ká lè máa jàǹfààní ẹ̀, kó lè bá àwúlò fún gbogbo wa. Ọ̀rọ̀ náà nìyẹn, kára ó lè.
Ọ̀rọ̀ tiẹ̀ yé mi ò Láìwọlá. Tìlú náà ni kò jẹ́ kó yé ọ. Torí ọ̀rẹ́ ń jọ́rẹ́ o, ọ̀rà ń jọ́ra. Èèyàn dúpẹ́ mo tọ̀pọ̀. Èèyàn kan ló nílẹ̀ yìí náà táwọn ó lóun ti yọ̀ǹda fún mọ́ṣáláṣí tẹ́lẹ̀ náà. Torí bàbá fìgbín sọ gọ́fà, bàbá fẹ́ dín àbò fẹ́ lé, ó gbọ́dọ̀ jájọ mọ́ eyín náà ni.
Kára ó lè bàbá, mo kí yín, ọ̀rọ̀ mi ò yàtọ̀ o. Ọ̀rọ̀ tí mo sọ fún yín, ànílẹ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ilẹ̀ iléeṣẹ́ la fẹ́ kọ́ sórí ilẹ̀ yẹn. Wọ́n ò bí bàbá lẹ́ẹ̀ nìkan dá kó lọ ṣe kankan mi lórí ilẹ̀ yẹn. Èmi Ọláyíwọlá ni mo sọ bẹ́ẹ̀. Lẹ́yìn pé ká kọ́ iléeṣẹ́ sórí ilẹ̀ náà, ká máa lù ú, ká máa jàǹfààní. Mo rí yín lẹ́ka lọ́lẹ̀.
Ẹ Láìwọlá, Láìwọlá, ẹnìkan lè gúnyán kó bọ́ gbogbo ìlú, àmọ́ gbogbo ìlú ò gbọ́dọ̀ dá òkèlè jọ fún yàn. Ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ o, báwo bá gbọ́ ẹlẹ́dàá rẹ ń gbọ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ o. Ọ̀dà.
Kára ó le.
Orí yín náà o.
Kára ó le.
Bí tí mo rí dénú o.
Ẹ wá o, ìkúrèrè o, fìlà délé àlejò tó fìlà rẹ náà rò. Ṣé ayé ń ṣe Láìwọlá ní àbúrò ní sáyé fún rẹ̀?
Ní ohun tó ń sọ náà ọ̀rọ̀ sọ lórí.
Tó bá fẹ́ rọ̀rọ̀ sọ, ẹ dákun, sẹ́yìn tí ò jẹun, tí ò lówó, a máa dami ara ni. Ẹ máa gbọ́, jẹ́ sọ̀rọ̀ mi délẹ̀. Torí tí bá bẹ̀rẹ̀ ṣé ìgbà tó ń sọ pé ọ̀rọ̀ ilé iṣẹ́ ò sí ilé iṣẹ́. Àwọn tí ń gbàdúrà gan, àdúrà wọn ò tí ì gbà kápẹ́ ẹ̀ tí ò wà ládùúgbà gbà.
Àwọn ọmọ wa náà máa jẹ́ inú ẹ̀ tó máa
Ọmọ bá jẹ́ ń bẹ̀ bí àdúrà láti bẹ̀rẹ̀ nígbà kò ní dáa fún lóyún ọ̀sìn.
Bàbá Láìwọlá, ẹ ṣe tó tẹ́lẹ̀ ìtàn. Ọlọ́run o, àsọmọ èèyàn nìkà, ìkà máa níyì o. Ẹlẹ́dàá mi.
Arábìnrin ikọ̀ yìí ni.
Èmi náà ni.
Tó sunkún débi ń jọ sí pé ọkọ rẹ ò jẹ́ kó lọ sípàdé àdúgbò. Kí ló tún wá fẹ́ kún?
Kí ni ò fẹ́ kú? Ẹ dákun, ẹni mo sunkún dé. Ṣebí jẹ́jẹ́ mi ní sunkún mi lọ́kẹ́ tó pè mí. Ẹ sì pẹ́ ràn mí lọ́wọ́. Àṣẹ àti ẹ̀pọ̀ kan mi ni. Ẹni kì í mọ̀ lọ́lé. Gbogbo tí mo bá fẹ́ lọ́kọ̀ mi ò mọ̀ fún mi ṣe. Ìpàdé tí mo fẹ́ mọ̀ lọ pé jẹ́ẹ́jẹ́ ni ó gbà, mo sì níwò padà lọ́lé. Nígbà tí ó padà lọ́lé, ó ṣe ẹ̀yìn jẹ́. Àṣẹ ẹ̀pọ̀ kan mi nìrànlọ́wọ́ tẹ́ ẹ fẹ́ ṣe fún mi. Ṣé mo rán yín iṣẹ́ ni?
Òkú ọkọ rẹ lọ bá lé.
Òkú rẹ ni mo bá lé. Ẹ dákun, n ò rán yín kẹ́ ẹ pọkọ mi.
Ìgbà tí ọdún tó bùkún ọkọ ẹ. Tí ìpàdé bá ti dé ládùúgbò yìí nìsín, ìwọ lọ́ọ́ máa jókòó.
Àbí ẹ̀wà àgbà mi ni. Sọ̀rọ̀ pàdé ní báyìí sọ. Ṣé.
Ṣé torí pé mo lọ mítìnì lẹ́sẹ̀ pa mí lọ́kọ? Ẹ dákun, ṣé mo rán yín jẹ́ ni? Ẹ ṣé mo rán yín jẹ́ kẹ́ pa mí lọ́kọ ni? Ẹ wò ó, tí ò bá jẹ́ pé mo ti mọ irú ìwà aburú tí ń bẹ lọ́wọ́ yín ni, ó yẹ kí n fà yín ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni, kí n fà yín ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀lú fílẹ̀ òfò tẹ̀ràn sórí. Àmọ́ wò ní fọ́kàn yìí, wò ní jẹ́ kẹ́ gbẹ̀mí mi bẹ́ẹ̀ ṣe gbẹ̀mí ọkọ mi. Túlùtúlù túlùtúlù àgbàyà. Ẹ wá pa mí lọ́kọ, mo rán yín sẹ́wọ̀n, rán yín tó tó bá o.
Ẹ wá rí.
Torí ìpàdé.
Èyí tá à ń sọ fún yín nìyẹn o.
Torí ìpàdé.
Èyí tá à ń sọ nìyẹn o. Èyí á tún gbọ́dọ̀ máa sọ pé kéèyàn bóun ṣe dáadáa, ká tún ṣe dáadáa tó pé ibi ló tún fi sólúwẹ̀. Ọ̀rọ̀ rẹ o. Nígbà tó débi tó ṣàlàyé ọ̀rọ̀ fún wa, tá a sì ní ká ràn lọ́wọ́, a tún ràn lọ́wọ́ tán nìsín, ó tún dẹ̀bi máa lọ́wọ́. Ẹ́ àwọn èèyàn mọ̀ sọ̀rọ̀ o.
Ọkọ mi Àkànmú, wọn ò ní wọ̀ ọtí, ọkàn rẹ̀ ò balẹ̀, ikú tó yáwọ́ ò ní pa ọ́. Ọ́ daṣọ ìbò mi nígbẹ̀yìn ayé mi. Ọ̀làlá ọ̀là wàlákù áká. Bẹ́ẹ̀ ni ó rí. Mo dúpẹ́. Ṣé rí ọ̀rọ̀ kan mo fẹ́ bọ́ sọ? Ọ̀rọ̀ tí mo sì fẹ́ bọ́ sọ yìí, ojú làgbà yá, àgbà ìyanu. Ṣàkó ọ̀rọ̀ làgbà sì wò bẹ́ẹ̀ náà ń pè lóye. Ẹ̀rí ọ̀rọ̀ ilẹ̀ tá a gbé fún àwọn mọ́ṣáláṣí yín. Ó ní mo fẹ́ lọ́kọ̀ mi olómi àní ẹ̀yẹ́ bọ̀rẹ̀ lábàámọ́.
Orí mo gbà.
Wò mí, ọ̀rọ̀ mọ́ṣáláṣí yín ọ̀ lè bá wọn. Á pẹ́ gbọ́gbọ́n àtẹ̀ǹgàn kírun mọ́ṣáláṣí ọ̀ṣọ́ fún pẹ̀tọ́ o. Ẹ pé ọkọ̀ ẹ ti jẹ́ alágídí, kò ní gbọ́ kò ní gbà. Tẹ̀sù ìyá lò yìí, ṣé kìí ṣe bàbá rẹ lónìí ilẹ̀ lóòótọ́?
Ṣé Láìwọlá?
Láyé ẹ àṣìrẹ́ lè ní nínú ìran rẹ̀ débi tá a sọ pé ń ló fẹ́ tuntun tà fún wa. Àmọ́ bọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀, wọ́n sì ti rí gbogbo tí ń ṣẹlẹ̀ káàkiri ìlú wa. Tó jẹ́ pé tó bá ní nǹkan báyìí ó ṣe yóò ṣe ni o. Wá dákun gbà mí, àwa ti yọ̀ǹda fún mọ́ṣáláṣí àti fi ṣe tànàbí wa mọ̀mọ́. Sọ̀rọ̀ mi yé ọ, wá dákun, mo bí ọ lóko ló ń tọ́bẹ̀ lọ lọ́la. Bóyá bẹ́ẹ̀ bá rẹ̀ káṣùbà ni lọ́ọ́ sọ fún ọ pé tó wọ́n ò pẹ́ láyé. Wọ́n jọ ṣèpàdé lórí ọ̀rọ̀ ilẹ̀ tí ń bẹ lẹ̀. Sọ̀rọ̀ mi yé ọ, kínú rí ó yọ sí kó yọ̀ǹda fànàbí mọ̀mọ́. Kó yọ̀ǹda ká ìṣètò lọ́hùn. Sọ̀rọ̀ mi yé ọ, dákun, mo fọlá ànàbí mọ̀mọ́ bí ọ̀ṣálẹ̀láwú aṣáláwú. Dákun.
Ìyá mi, ìyá mi, ìyá mi mo pè é.
Ǹdọ́lọ́.
Ànábì wa Muhammad.
Ṣálẹ̀láwú aṣáláwú.
Ànábì wa tí ìkẹ́ àti ọlá ń bẹ fún sọ pé kúlíhù lè ha kọ́ wàlùkánà ọ̀rà pásítọ̀ òdodo bó ti lè wọ́n kọ́. Abẹ̀bẹ̀ lọ̀rọ̀ yìí ó bẹ́ẹ̀ sọ sókè gbàgbà wọn ò ní gbọ́ wọn sì ní gbà. N ò níbi ilẹ̀ òun lẹ̀, mo ti jọ̀ǹda fún mọ́ṣáláṣí ilé bàbá mi ni tẹ̀lé mi mo nílẹ̀ tí mo sì jogún mọ́ṣáláṣí mo fún bí láìwọ lábì kílẹ̀ ń pè kó mọ̀ jẹra ẹ̀ mọ́lẹ̀ bí ọ̀pọ̀lọ́ ìní filẹ̀.
Yìí ti jẹ́ tó fi gbogbo nǹkan jọba rẹ̀ lẹ́ẹ̀kẹ́ nínú ẹ̀sìn wa, ẹ̀sìn ànábì wa Muhammadu sálàláwú wa sálàwú, èmi mo sọ bẹ́ẹ̀.
Sálàlá sálàm sálàwù kọ́ sálàlá lè wà sálàm.
Bẹ́ẹ̀ ni wàá gbọ́ dáadáa lẹ́ẹ̀kẹ́ ẹ̀sìn ṣẹ̀ríà ni fáwọn tí ègbọ́rọ̀ tí wọ́n fẹ́ sí lọ́hùn. Àmọ́ òun náà fọgbọ́n ṣe o, nígbà ayé tiẹ̀ náà bá tiẹ̀ sí láyé, òun náà fọgbọ́n ṣe o. Ẹ̀jẹ̀ bàbá rẹ̀ tó mú bí iná tó làgídí kò rán o. Ọmọ láyé o, ọmọ láyé dáadáa o. Ọmọ yẹ̀yàn tó ti kú tó ti fẹnu pa ọmọ pé nǹkan kan bẹ́ẹ̀ sàlẹ̀ kọ̀ọ̀kan rẹ̀ tí fi ń pààyàn ibi ẹran.
Ìyá ìyá mi, ẹ fi mi àti ẹlẹ èmi ò lè kú o sẹ́rí ẹ̀yin ẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ wọ́n sì padà bu yẹ̀pẹ̀ sójú yín tí ń daṣọ rẹ bò yín.
Dákun o. Àṣẹ. Bẹ́ẹ̀ ni èmi náà gbà bẹ́ẹ̀. Èmi ò ní kánjú kú, mo mọ̀ pọ́ mọ́ ní ẹ̀dáṣọ ìbò mi, ìwọ náà sì ni ò ní kánjú kú.
Ẹ̀mí lè mẹ́gbà yín yín.
Ọmọ ọgbẹ́ bẹ́ẹ̀ ni mo kọ̀, èmi náà gbòǹgbò tọ̀, ṣùgbọ́n bọ̀ ṣe wà ìwọ náà ò ní dòkú.
Àṣẹ, àṣẹ.
Àmọ́ má kò bá yé mi, má kò bá yé mi o.
Àjọmọ̀tán bí owó ni.
Ìwọ bá lọ nígbà ìwọ lọmọ èmi wọlé lọ.
Ọ̀dà mọ̀ ń gbọ́ wọn kọ̀rọ̀ sí lẹ́nu àmì tá à ń sọ ẹ rọra, ẹ rọra tẹ́ dìde wù.
Ìṣàlàyé fún ọ. Ìṣàlàyé fún ọ níṣẹ́.
Ìsọ ọ̀tẹnumọ́ kan tó lágídí ọ̀fun gbogbo nǹkan jọ bàbá rẹ̀.
Ẹ wo bẹ̀ yẹn o, ẹ wo bẹ̀ ń wo, ẹ pẹ̀lẹ́. Báwo náà bá sílẹ̀kùn.
Kò sí wàhálà.
Ẹ pẹ̀lẹ́.
Ṣe ṣèpàdé ọ ní wọn ó pè wọ́n ṣèpàdé.
Mo ti gbọ́.
Èmi sọ tèmi o, mọ́jọ orí mi ó burú o.
Orí yín ò ní burú, orí yín ò ní burú. Ibi tẹ́ ẹ ṣe dé yìí náà ẹ ti gbìyànjú pé gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀.
Bá mi, ọ̀rọ̀ tí mo gbọ́ tí ẹ̀yin àti ìyá àgbà jọ ń sọ ǹsìn, mo ń gbé òdodo ọ̀rọ̀ ni ẹ̀ ń bá wọn sọ. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé qala Rasulullah sallallahu alaihi wasallam kulil haqqa walau kana murra. Ànábì ní kéèyàn máa sọ òdodo kódà kó jẹ́ pé òdodo náà ó korò, ó tọ́ kéèyàn sọ òdodo ńbẹ̀. Àmọ́ bá mi, mo á fẹ́ sọ nǹkan fún yín o.
Mo ń gbọ́.
Mo fẹ́ kẹ́ fi sùúrù sí orí ọ̀rọ̀ yìí o pẹ̀lú bàbá Láyíwọlá yìí.
Mo ti gbọ́.
Ẹ lè mọ̀ pé àwa kọ́ ni Láyíwọlá ń bájà. Ilẹ̀ yìí a ti fi fọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní ń bájà.
Bẹ́ẹ̀ni.
Ohun tí àwa kàn máa ní láti ṣe ni pé a gbọ́dọ̀ fi sùúrù sí.
Bẹ́ẹ̀ni.
Torí Ọlọ́run sọ pé inna Allaha ma'a as-sabirin lọ́lọ́run sọ. Ọlọ́run ní dájúdájú òun Ọlọ́run òun bẹ pẹ̀lú àwọn onísùúrù. Òun ni mo fi ń sọ pé kẹ́ ẹ jẹ́ ká fi sùúrù sí orí ọ̀rọ̀ tó wà.
Èmi náà gbọ́dọ̀ ń bẹ pẹ̀lú mi. Èmi onísùúrù, àmọ́ sùúrù mi náà bí n bá ní sùúrù mi kan, mo tún lè gbaná jẹ́ mi kan. Sùúrù tí ó sọ yìí, Ọlọ́run ò fún mi rárá. Ọlọ́run ò fún mi gbogbo ọ̀nà tí láyé bá gbé wá, àti sùúrù o àti gbogbo ẹ̀ o, àjẹnà tán bí owó ni. Àjẹnà tán ni.
Ẹ sì já fi sùúrù sí.
Ó dàá, mo ti gbọ́.
Sallu ala nabi karim. Sallu ala nabi karim. Ẹ̀yin jama, ẹja sàṣàlátù dáadáa. Ẹja sàṣàlátù dáadáa.
Kí ló dé táyọ̀ sọ̀rọ̀ ní ẹ̀sà? Kí ló dé táyọ̀ máa ń ṣe báyìí ẹ̀ tó rẹ́nu gbé lẹ́yìn lọ́hùn?
A kí Ọlọ́run.
A ní akí Ọlọ́run.
A sì kí àná Muhammad. Wáàsí wa tòní.
Wáàsí wa tòní.
Ẹn tí ó mọ dálé lórí.
N tí ó mọ dálé lórí.
Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní.
Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní.
N tí ń dálé lórí.
N tí ń dálé lórí.
Òun náà ni ìwà dáadáa.
Ìwà dáadáa.
Ìwà rere.
Ìwà rere.
A kí ọ̀gá àwọn oníwà re.
A kí ọ̀gá àwọn oníwà re.
Ta náà ni ọ̀gá àwọn oníwà re?
Ta tiẹ̀ làwọn ọ̀gá àwọn oníwà re?
Òun náà ni àná Muhammad.
Àná Muhammad.
Òun náà ni ẹni tá a fẹ́ kí gbogbo wa ká jọ.
Òun ni ẹni tá a fẹ́ kí gbogbo wa ká jọ.
Òun náà ni ẹni tá a fẹ́ ká máa tẹ̀lé.
Òun ni ẹni tá a fẹ́ ká máa tẹ̀lé.
Nítorí pé.
Nítorí pé.
Ọ̀pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá.
Ẹbí ẹ bá ní kẹ́ ẹ wo kọ̀kọ̀ ẹlòmíì.
Tá a bá ní ká wo kọ̀kọ̀ ẹlòmíì.
N ti ń ṣe ní kọ̀kọ̀.
N ti ń ṣe ní kọ̀kọ̀.
N tí ò dáa pàápàá.
N tí ò ṣe rí, tí ò ṣe wò ni.
Ẹ lọ ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe ìgbà tí èèyàn bá tó jẹ́ àfáà.
Kì í ṣàfáà nìkan lè yẹn rí o.
Àbí ó bá tó jẹ́ pásítọ̀.
Àbọ̀ bá jẹ́ pásítọ̀.
Òun nìkan lè yẹn rí o.
Ìwọ nìkan kọ́ lè yẹn rí o.
Àwọn èèyàn rí pọ̀ jàǹtìrẹrẹ.
Àwọn èèyàn rí pọ̀ jàǹtìrẹrẹ bí iyẹ̀pẹ̀lẹ̀.
Tó jẹ́ sí pé.
Tó jẹ́ sí pé.
Yàtọ̀ sí pé bí wọ́n jẹ́ àfáà.
Yàtọ̀ sí pé ẹlòmíì àfáà ni.
Oní dáadáa ni wọ́n.
Oní dáadáa sí ni.
Ọlọ́run ọba sì sọ.
Ọlọ́run ọba sọ.
Ó sọ nínú Alukur'an.
Ó sọ nínú Alukur'an.
Ọlọ́run ní laqad kana fi rasulillahi uswatun hasana. Ọlọ́run bá ní Muhammad tẹ́ ń wò yẹn.
Ọlọ́run bá ní àná Muhammad tẹ́ ń wò yẹn.
Ń bẹ lára rẹ̀, òun náà làpèjúwe dáadáa.
Èyí tí ń bẹ lára rẹ̀, òun náà làpèjúwe dáadáa.
Òun náà ló fi wá já sí pé.
Òun náà ló fi wá já sí pé.
Gbogbo wa pátá.
Gbogbo wa pátá.
Ẹni tá a gbọ́dọ̀ mú láríkọ́ṣe wa ni.
Ẹni tá a gbọ́dọ̀ mú láríkọ́ṣe àná Muhammad ni.
Ẹlòmíì.
Ẹlòmíì.
Nǹkan kírun ni.
Ẹlòmíì kan kírun ni.
Àníyàn rẹ̀ ò dáa.
Àníyàn rẹ̀ ò dáa.
Bí kò bàjẹ́ ni.
Bí kò bàjẹ́ ni.
Mo bá ti lọ mọ́ṣáláṣí.
Mo bá ti lọ mọ́ṣáláṣí.
Ọlọ́run ní pé tó bá di alimufilisu, ìgbà tí wọ́n béèrè lọ́wọ́ àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tánàbí béèrè pé ẹ̀yin sọ̀hábà, ǹjẹ́ ẹ mọ̀ alimufilisu? Ǹjẹ́ ẹ mọ̀ ẹni tó pòfo?
Ǹjẹ́ ẹ mọ̀ ẹni tó pòfo?
Wọ́n ní wo oníṣẹ́ Ọlọ́run àmọ́.
Àmọ́.
Òun náà ni ẹni tó yẹ kó kírun.
Ẹni tó kírun.
Ó yọ sàká.
Ó yọ sàká.
Ó lọ ájì.
Ó lọ ájì.
Ó ṣe gbogbo òpó Ìsìlámù.
Ó ṣe gbogbo iṣẹ́ rẹ̀.
Ó ṣe pé.
Ó ṣe pé.
Nígbà tó tún wá bọ́ déwájú Ọlọ́run.
Nígbà tó wá déwájú Ọlọ́run.
Ọlọ́run bá tún fi sínú náà.
Ọlọ́run bá tún fi sínú náà.
Kí ló fa sábàbí?
Kí ló fa sábàbí?
Nítorí pé gbogbo ohun tó ṣe.
Torí pé gbogbo tó ṣe.
Kò ṣe pẹ̀lú àníyàn tó dáa.
Kò ṣe pẹ̀lú àníyàn tó dáa.
Kò fi tiẹ̀ jàná bínú.
Kò fi tiẹ̀ jàná bínú.
Àníyàn ni máa ń ṣíwájú iṣẹ́.
Àníyàn ni máa ń ṣíwájú iṣẹ́.
Fúndi eléyìí.
Fúndi eléyìí.
Gbogbo ẹ̀yin jàmá.
Gbogbo ẹ̀yin jàmá.
Ẹja máa wùwà re.
Ẹja máa wùwà re o.
Ẹlòmíì ń bẹ.
Ẹlòmíì ń bẹ.
Kì í ṣe pé ìsìn lọ́hùn lẹ fi mọ̀.
Kì í ṣe ìsìn lọ́hùn lẹ la fi mẹ́lòmíì.
Ṣùgbọ́n ó ní ìwà tó dáa.
Àmọ́ ó níwà tó dáa.
Lára bẹ́ẹ̀.
Lára bẹ́ẹ̀.
Òun náà ni bàbá wa Ọláyíwọlá.
Ẹ tiẹ̀ wo orú bàbá wa Ọláyíwọlá.
Wọ́n ṣe dáadáa púpọ̀.
Wọ́n ṣe dáadáa púpọ̀.
Ẹ̀yin jàmá.
Ẹ̀yin jàmá.
Níjọ́ òní tá a gbé wá sí lọ.
Níjọ́ òní tá a gbé wá sí lọ sílé bàbá Láíwọlá.
Torí ẹlòmíì lè mọ̀ tiẹ̀ tí mọ̀.
Ẹlòmíì lè mọ̀ mọ̀ bẹ́ẹ̀ ni.
Àbí wọ́n tó sì ń wá sí níjọ́
Àbí wọ́n tó wá wá sí níjọ́ náà, irú ìyá yìí àti ìyá ìyàwó wá wá sí níjọ́ náà tiwọn.
Níjọ́ náà.
Níjọ́ náà lọ́hùn.
Bàbá jọ mí lójú púpọ̀.
Bàbá jọ èmi náà lójú púpọ̀.
Nígbà tí tá a ṣe envelope.
Nígbà tí a ṣí inú ìwé yẹn.
10,000 naira lábá.
Ẹgbẹ́ náà. Èèyàn mẹ́rin ló fi 10,000 lẹ́nu gbogbo ẹ̀yin tẹ́ dúró yìí.
10,000 naira lábá.
10,000 naira lábá.
Kódà àwọn tí wọ́n láwọn lọ́lá gan.
Àwọn tó láwọn lọ́lá gan.
Tó láwọn ń pera wọn léyàn Wọ́n ṣe irú tí bàbá yìí ṣe.
Tó láwọn ń pera wọn léyàn Wọ́n ṣe irú tí bàbá Láíwọlá ṣe.
Ẹ àbá ẹ gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ dákọ̀ yẹn Láíwọlá èèyàn tiwa ni.
Lára tá ń bá lọ.
Lára tá ń bá lọ.
Òun náà ni pé ìwà rẹ̀.
Òun náà ni pé ìwà rẹ̀.
Bàbá wa Láíwọlá.
Bàbá wa Láíwọlá.
Wọ́n ṣe dáadáa púpọ̀.
Wọ́n ṣe dáadáa púpọ̀.
Fún Islam.
Fún Islam.
Ọ̀pọ̀lọpọ̀ tí ń kírun gan.
Ọ̀pọ̀lọpọ̀ tí ń kírun gan.
Nǹkan kí ni.
Nǹkan kírun lásán.
Àníyàn rẹ̀ ò dáa.
Àníyàn rẹ̀ ò dáa.
Àwọn ẹlòmíì.
Àwọn ẹlòmíì.
Owó ṣáárì mi ni.
Owó ṣáárì mi sì náà ti bá ẹlòmíì jẹ́ gbogbo tó ní gbèsè ayé ẹ̀sìn náà ló fi ṣe.
Ọlọ́run bò nífẹ̀ẹ́ sí.
Ọ ṣàlàyé iwájú Ọlọ́run.
Ẹ wá wo bàbá wa
Ẹ wá wo bàbá wa Láíwọlá tẹ̀ ń fojú bú wò.
Ẹ wo ibi tó ń náwó wọn sí.
Ẹ wo ibi tó ń náwó wọn sí.
Wọ́n jọ wá lójú púpọ̀.
Wọ́n tiẹ̀ jọ wá lójú púpọ̀.
Látòrí bẹ́ẹ̀.
Látòrí bẹ́ẹ̀.
A kí àwọn ìyá wa lásàlátù.
A kí àwọn ìyá wa tó jókòó yìí náà.
Àwọn ni wọ́n ń jẹ́ kí ìjọ wa ó máa dùn.
Àwọn náà jẹ́ kí ìjọ wa ó máa dùn.
Bàbá wo bí ní sọ ọkùnrin mélòó la rí?
Ẹ wo ọkùnrin tó wà bí kò tó mẹ́ta, ẹlòmíì ò ti tẹ̀ lóbi lọ.
Ìtorí ẹ náà ló fi já sí pé àlùbáríkà ìyá ní ran ọmọ.
Àlùbáríkà ìyá ní ran ọmọ.
Àwọn yìí ni wọ́n ń ṣùgbà wa ní Islam.
Àwọn eléyìí ló ń ṣùgbà wa ní Islam.
Bàálà dá àsàlátù kalẹ̀.
Bàálà dá àsàlátù kalẹ̀.
Bàálà dá wàásì kalẹ̀.
Obìnrin làwọn.
Àní àwọn ọkùnrin.
Àwọn ọkùnrin wo?
Àwọn obìnrin nìkan là.
Ọlọ́run ṣàlù àlékún àlùbáríkà fẹ́yìn obìnrin.
Ẹ àṣà pé bẹ́ẹ̀ ṣe wá ń wá yìí.
Àṣà pé bẹ́ẹ̀ ṣe wá ń wá yìí.
Ọlọ́run jẹ́ káwọn ọmọ yín lálùbáríkà.
Ọlọ́run jẹ́ káwọn ọmọ yín lálùbáríkà.
Àlùbáríkà lánàá Muhammad.
Àlùbáríkà lánàá Muhammad.
Gbogbo ẹ̀yin ìyá wa pátá.
Gbogbo ẹ̀yin ìyá wa pátá.
Fúndì eléyìí.
Fúndì eléyìí.
Látòrí bàbá wa Láíwọlá.
Látòrí bàbá wa Láíwọlá.
Fi kárí gbogbo àwọn jàmá wa.
Fi kárí gbogbo àwọn jàmá wa.
Tí wọ́n ń sọ̀pọ́ọ̀tì wa.
Tí wọ́n kún wa lọ́wọ́.
Tí wọ́n ń fún wa látìlẹ́yìn.
Tí wọ́n fún wa látìlẹ́yìn.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn.
Látòrí bàbá wa Láíwọlá.
Látòrí bàbá wa Láíwọlá.
Fi kárí gbogbo àwọn jàmá wa.
Fi kárí gbogbo àwọn jàmá wa.
Ọlọ́run má jẹ́ ó tán lápò wọn.
Ọlọ́run má jẹ́ ó tán lápò wọn.
Ọlọ́run má jẹ́ ó tán lọ́wọ́ wọn.
Ọlọ́run má jẹ́ ó tán lọ́wọ́ wọn.
Gbogbo àwọn jàmá wa pátá.
Gbogbo àwọn jàmá wa pátá.
Lọ́kùnrin àti lóbìnrin.
Lọ́kùnrin àti lóbìnrin.
Abẹ́ Ọlọ́run bá fún yín.
Abẹ́ Ọlọ́run bá fún yín, ẹ tẹ́wọ́ àdúrà.
Àlékún àrànṣe Ọlọ́run kó ṣe fún yín.
Ìyá àgbà, ìyá àgbà, ọ̀rọ̀ bá mi dùn mí jù yín lọ, àmọ́ kò sí ohun tá a fẹ́ bọ́lọ̀ ṣe. Àmọ́ èmi fi ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé walanabluwannakum bishay'in minal khawfi wal ju' wa naqsin minal amwali wal anfusi was samarat wa bashiris sabirin. Ọlọ́run ní òun ó máa dán wa wò níbi nǹkan ìní wa àti níbi ẹ̀mí, òun náà ní ká máa ṣàfẹ́kù ẹ̀mí ara wa. Àmọ́ Ọlọ́run wá ní wa bashiris sabirin, wípé kí á fún àwọn onísùúrù, ká fún wọn nírò, wípé ìró dáadáa ń bẹ fún wọn lọ́dọ̀ wọn Ọlọ́run. Ìtorí ẹ̀ lèmi ṣe gba ká mú fọ́lọ́run. Èmi sì ti mọ̀ pé kò sẹ́ni tó lè pa ẹnìkan àyàfi Ọlọ́run. Ẹ jẹ́ ká fi sùúrù sí, ká gbà kó ti lọ nìyẹn.
Ọ ṣe bá ń sọ fọlọ́, kí ló dé tó bá ń sọ fọlọ́? Kí ni mo ṣe fọlọ́? Mo bá ń bi léèrè pé ìyà ni mo jẹ kí n tó bẹ́ yọ kan.
Àmọ́ ẹni
Kí ló dé tó wá wò mí ṣoṣo tó fi ìyà jẹ mí tó gbẹ yọ kan lọ́ọ̀rù? Ọ wá lè sọ fọlọ́ pé èyí tó fi mọ́mọ́ mi lọ kò wá gbọ́dọ̀ mú mi lọ. Kí ni mo ṣe?
Ẹ jẹ́ á fi gbogbo yẹn lẹ̀ fọlọ́, ẹ jẹ́ ká gbà fọlọ́.
Sọlá wa ṣe dáadáa báyìí fún mi.
Ẹ jẹ́ ká fi sùúrù sí.
Mo gbọ́. Mo gbọ́ o, mo gbà fún o, ṣùgbọ́n ó sọ fún mi pé ó ń bọ̀. Ọmọ mi náà wọ́n lè wá bá mi.
Kò lè padà wá mọ́, ó ti lọ.
Ṣé wà? Ìyá.
Ṣé bí ilẹ̀ wa wà? Mo ní ẹ wọlé wá, ẹ wá sùn, ẹ ń sunkún. Irú ẹkún wo lẹ wá ń sun? Kẹ́ ẹ sunkún dọ̀la, ẹ lè rí i mọ́.
Ṣé wàá sunkún ni? Ṣé wàá sunkún ni? Kọ́pánú rẹ̀ mọ́, kọ́pánú rẹ̀ mọ́ Àṣàkẹ́, má jẹ́ láì fi rẹ o. Ṣèbí ọmọ mi bá mi sọ̀rọ̀, ó ní kí wọ́n ti kọ́ ń ta pé ìta yín ni òun ọ̀bà mi, mo wá ń dúró èdè, ó fẹ́ẹ́ dé mọ́jẹ̀ tí ìwọlé.
A lè rí i mọ́.
Àkàwọ́!
Ẹ wọlé wá sùn, ẹ má sunkún mọ́.
Ìyá àgbà,
Ọtún wá.
ẹ pẹ̀lẹ́.
Ọkùnrin ọ̀sẹ̀ mo dúpẹ́. Èyí tó fẹ́ mú kù mọ́mọ́ eléyìí o. Sọ́ọ́rí ọmọ mi kọ́ sọ́tà ní ọ̀kùn tó pa yìí tó fi bọ́rí èmi ló kàn.
Èmi lọ́kàtà wò ṣàgbọ́ ìwọ náà ní dúró de.
Màmá, ọ̀rẹ́ mi ò lè pààyàn.
Káì kọ̀ ìyá ìtùnú. Báyìí rẹ̀ má sọ̀rọ̀ fún mi mọ́, má sọ̀rọ̀ fún mi mọ́, ṣọ́ọ̀fù ẹgbẹ́ pé má sọ̀rọ̀ fún mi mọ́.
Ìyá wa.
Má sọ̀rọ̀ fún mi mọ́.
Ìyá wa.
Ìyá yẹ wo.
Àtàárọ̀ mo ti jáde. Gbà tí mo wá padà dé, mo ní kí n tó wọlé lọ́gbà tí mo gbọ́ pé Àkànmú jáde láyé. Mo ní kí n wá kí n pé ẹkú ara fẹ́ra kú.
Ta ló bí ọ̀sẹ́?
Ẹ kú kíkí.
Ta bí ọ̀sẹ́? Òpònú ayérádà. Ta bí ọ̀sẹ́? Ajẹgunjẹran, olè, jìbìtì, apààyàn, kò ní dáa fún ọ. Kí ló dé tó yálé mi wá tó wá kí mi?
Ìyá àgbà. Tẹ́ ẹ bá lèmi ni mo pa, mo gbà. Àmọ́ tí mo fẹ́ sọ fún yín ni wípé lórí ilẹ̀ yẹn mi ì gbọ́dọ̀ rí ẹnì kankan lórí ilẹ̀ yẹn. Ọ̀rọ̀ náà nìyẹn o.
Wà gbọ́, tó o bá wá kú ọmọ àlè náà kì í ṣàlẹ̀ yàrá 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 ló bí ọ. Tó o bá ti kú ìrandíran yàrá yàrá babalábàkú rẹ tí o bá kú ni mo ló kù, ṣùgbọ́n tó o bá kú ọmọ àlè ni ọ.
Ó dìgbà náà.
Ẹ dákun, irú èèyàn wo ni yín ná?
Èyí ní sọ fún yín jù bẹ́ẹ̀ lọ.
Ṣé tẹ bá lè jù wá lọ sí ẹjọ́ lọ́run?
Ọ̀lẹ́ àpáyọ̀lẹ̀ àwọn àdúgbò àpáyọ̀.
Assalamu alaikum. Bàbá.
Ìmáàmù.
Bàbá.
Ṣé kò sí?
Lórí ọ̀rọ̀ mọ́sálásí òun ló gbé wa débí, nítorí pé mọ́sálásí èyí tá ń lò tẹ́lẹ̀ kò sáàyè ń bẹ̀ mọ́. Ẹ sì ti rí i pé ìlú wa yìí, ìlú ti ń lajú sí i, àwọn jàmáà wa ti pọ̀, a sì fẹ́ bẹ̀rẹ̀ mọ́sálásí tuntun sórí ilẹ̀ tibí. Òun làwọn jàmáà ṣe wá gbìmọ̀ pọ̀ pé kí n wá yọjú sí yín, kí n sọ fún yín pé lórí ilẹ̀ yìí a fẹ́ bẹ̀rẹ̀ mọ́sálásí ń bẹ̀, kẹ́ dákun torí tọlọ́hun kẹ́ yọ̀ǹda fún wa o, nítorí pé ó ní dáadáa wa lẹ jẹ́.
Ilẹ̀ ìwo?
Ilẹ̀ tá a fẹ́ fi kọ́ mọ́sálásí.
Tí mo ní bàbá ńlá ẹnìkan gbọ́dọ̀ débẹ̀. Ìmáàmù, kí ló tó pé ilẹ̀ ṣáájú ọ̀rọ̀ yìí wá? Ọ̀rọ̀ tẹ́ ẹ bá wà yìí, ẹ jáde o, kí sákan o.
Ẹ̀yin bàbá, kì í ṣe ọ̀rọ̀ ẹja àbí Àkànní ìmọ̀ọ́mọ̀ bá yẹn sọ lórí ọ̀rọ̀ ilẹ̀ tí a fẹ́ kọ́ mọ́sálásí sí iná bá yẹn sọ, ìgbà tó sì jẹ́ pé ilẹ̀ ọ̀hún náà kì í ṣe titi yín.
Dákẹ́ bẹ́ẹ̀! Kí ni jẹ́ bẹ́ẹ̀? Mo ń sọ nǹkan fún yín, ẹ tún yí mi lẹ́nu padà. Mo ti sọ fún yín o, bàbá ńlá ẹnìkan ò gbọ́dọ̀ lọ sórí ilẹ̀ náà. Mo tún sọ tún wí nǹkan mi. Ìmáàmù, ẹ délẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dẹ́ ẹ dẹ́ ẹ ìfẹ́ kó kankan wá. Ẹ dẹ́ ẹ dẹ́ ẹ lọ.
Ọlọ́run ṣe.
Ẹ dẹ́ lọ, mo sọ fún yín.
Káyọ̀ o, káyọ̀ yẹ ojú òní tí ẹni dààmú o, ọgbọ́n yóò ní bí jàtìjàtì ò balẹ̀. Ẹ̀yin ọlọ́yè, ẹ̀yin náà ní dààmú o, ojú mi mọ̀ ní tó o. Bẹ́ẹ̀ ṣàwọ̀ mi ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí, ọmọ tí mo sì bí àjọ ṣiṣẹ́ ni. Bọ́mọ bíbí inú tèmi olówó mi ṣoṣù ó ralẹ̀, gbọ̀nsì ralẹ̀ káàndì mọ̀lú pẹ̀tọ̀ ká mọ bá ṣe ṣe o, bó ní ká yanjú rẹ o. Ọmọ mi sì wò ṣùṣù nítọ̀ òun fẹ́ fi jọ́sìn fún Elédùmarè kọ́ wọn lánàá bí Mọ̀mọ́dù ṣẹlẹ̀ ní wẹ́sẹ̀lẹ́mú ló bá gbẹ́lẹ̀ kan gbọ́ ló gbé fún àwọn mọ́ṣáláṣí pé ẹ̀kọ́ ilé ìjọsìn ibẹ̀.
Ilé Ọlọ́run.
Ẹ ò ká fi jọ́sìn fún nílé kó bùṣe gàdà òbúṣe gèrè lọ́bọ̀ fọ́ṣẹ́ lẹ́lòkú o láì ṣàìsàn tó mo sì gbà fánà.
Ọkọ tí yín.
Ọmọ bíbí náà mi ni èso ọkọ mi àtọ́dún wo lọkọ mi ti jáde láyé, ọmọ bíbí náà mi lọ́ra lẹ̀ ọmọ àwọn ṣoṣo tó ń gbọ́ wá rí bẹ́ẹ̀ tọmọ ìjáde láyé ẹyọ kan pẹ́lẹ́ mi tó fi lẹ̀ kásámọ́ jọ́sìn fòdì lẹ̀ ó mọ̀ tán. Lọ́kàn bá fọ̀ jáde lólu inú ìlú jáfọ́rí mi sọ tí ó sì bá mi ṣiṣẹ́ tí ìran bàbá bàbá rẹ̀ ò sí tí ó sì ṣe ń gbá nínú owó tí ọmọ mi fi rẹ̀ lẹ̀ lónìí òun wo mọ́ṣáláṣí ò tó bẹ́ẹ̀ láti kọ́ ilé ìjọsìn sí lórí òun ó gbà láì ṣe bàbá rẹ̀ ló bá ṣiṣẹ́ tí ó sì ṣiṣẹ́ sàbọ̀ lórí rẹ̀. Ẹgbọ́n mi ọlọ́dúnmú kí láyé àbí kí wọ́n pè.
Láìwọlá nù.
Ọmọ ní o, ẹgbọ́n mi lọ́wọ́ rẹ̀ ṣàánú mi o, ọmọdé táwọn yìí ọmọ àwọn mi ni Ó ṣe gudugudu méje, ó ṣe gudugudu méje kó lè rí lẹ́gbà. Ẹ̀rù ní bà mí o, kó mọ̀ pàdánù mi wá gbà mí o.
Ìyá, ọjọ́ yóò dalẹ̀.
Ẹ ṣé o.
Ẹni dàgbà yá wèrè.
Ẹ ṣé o.
Ẹlẹ́ ìyá wa, ẹ̀kọ́ àdótì, ọmọdé tẹ̀ náà.
Àyà mọ̀ mí.
Ó ti ẹ̀dá tí rọ̀ báyìí tọ́jú pé ọ̀dọ̀ ẹ̀ lọ́kàgùn sí. Bẹ́ẹ̀ kan bá ní òun jẹ́ Láìwọlá náà lùi kò ní yẹ. Tí ìlú bá lè fún ìlú nílẹ̀ ká máa ṣe tọ́lọ́run bẹ́ẹ̀ wá ló fẹ́ gbalẹ̀ lọ yín. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí lẹ́yìn òòṣà òkè ta ló ń jẹ́ Láìwọlá ọ̀tún lùlé mi kálẹ̀ mọ̀ ní kò yẹ kẹ́ ẹ wá ságbàlá ó yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ̀tún lé Láìwọlá sẹ̀mí o èyí ni kò jókòó ni ta ló bí èmi ẹsẹ̀ tí ẹnìkan lè máa dún nínú ìlú yìí káyà ó le àṣẹ ìlú yìí tí ń ni àwa olóyè la ní àbá ṣùgbọ́n ẹ wá wọjọ́ orí ìyá mélòó ló kù tí wọ́n lò láyé mọ́ tí wọ́n máa kó àfẹ́wẹ̀ wú ni. Láìwọlá Láìwọlá màmá ẹ ti gbẹ́lẹ̀ padà. Ẹ̀dá náà wá ń sọ ẹni ẹ̀ kò kú ẹni kí la mú ayé kí la mú lọ ìyá ìlà tá a kọ sílẹ̀ kẹ́yìn. Àmú ayé láti bá.
Ìkànnì ọ̀jẹ̀ kan.
Ẹni tí kò wá ìjẹ́ kèsì ojú èèyàn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lúkọ̀tún.
Bí Láìwọlá náà wọ́n kàn wá lára ní ìlú ni.
Tọ́ba débí ìyá ẹ dákun mo fi òrìṣà lù bẹ́yìn àti ìyá ẹ dákun tí ẹ bá rò pé ẹ fẹ́ kí n dá sí ọ̀rọ̀ yìí ẹ má sọ kankan.
Àtàwọn náà.
Ẹ dáadáa ni kárọ̀lẹ̀ kárọ̀lẹ̀ ẹ mọ̀ pé ọ̀tún wà.
Káwa náà mọ sọ̀rọ̀ kankan.
Láìwọlá sí èmi sí olóyè ọ̀tún Láìwọlá sí mi láì sí mi Láìwọlá sí mi.
Kárọ̀lẹ̀ balẹ̀.
Kárí láyé.
Ẹ̀mí yóò kù. Ẹ̀yin olóyè mo kí yín o, ìlú yóò ní dàrú mọ́ yín lórí o. Ìwọ ọmọbìnrin ọ sì gbúdọ̀ sì ṣe bẹ́ẹ̀. Ọlọ́gbẹ́ ya yìí ọgbọ̀n wọn sọ́dọ̀ ọba rẹ̀ láti wọ́n fẹjọ́ mi sùn. Wọ́n sì gbé wá. Ẹ ti bá lọ bá lọ́wọ́ mi o. Èyí tí bá lọ́wọ́ ṣe mo fẹ́ mà á. Baálẹ̀ káwọn ní bàbá ẹ má bínú ẹ foríjì mi.
Sí mẹ́dọ̀. Lúkọ̀tún láyé ọ̀hún rè ìyá kó ló wọ̀ fọ̀.
Ṣe rí ọ̀rọ̀ tí à ń sọ tó di pé àwọn ọ̀gá dé ọ̀rọ̀ ilẹ̀ adé ẹ máa parí ìjà wọn. Ṣe rí bí mo ṣe wà èèyàn lè mọ̀ ìjà lójú èmi kí n sọ pé àgbàlagbà tèmi kọ́ má lè yanjú ẹ̀. Ilẹ̀ adé bàjẹ́ o.
Ilẹ̀ adé bò.
Ilẹ̀ adé ọmọ ìyá alágbòrò o. Nígbà tí ilẹ̀ adé tó súnmọ́ ọmọ táwọn sọ yìí tó kún ní
Akékaka. Ọ̀tún akékaka.
Ẹ ṣe ọ̀gá àgbà bọ̀ ṣe rí bí mo ṣe wà yìí.
Akékaka.
Olóyè òsì ó yẹ kó mọ̀ pé àkọ́sọ̀rọ̀ wọ́n sọ tiẹ̀ níwọ̀n àfẹ́sì lé.
Olóyè olóyè.
Ojú yóò mọ̀ jábọ̀ yóò mọ̀ jábọ̀.
Akékaka ọ̀tún.
Ẹ Láìwọlá.
Kárò lè balẹ̀.
Jọ pípè tẹ́mi pè ọ́ wáyé lónìí mo fẹ́ ṣàdúrà fún ọ. Orí rẹ̀ ó kàn kì. Ọgbọ́ gbogbo bó o ti ń ṣe nílùú yìí tó ń ṣe dáadáa wọ́n yíwà rẹ padà ọkọ ọmọ ṣe dáadáa àwọn onílé wà pẹ̀lú rẹ. Ní tí mo àdúrà tí mo ní kí Lúkọ̀tún àti Lúkòsì ó ṣe fún ọ tí wọ́n fẹ́ ṣe fún ọ nù mo sì ṣe fúnra mi.
Láìwọlá ọ̀rẹ́ mi sórí ara tá a máa ń sọ yìí o tí máa sọ fún pé kò mọ ní sùúrù sóò mọ̀ pé tá a bá débi ní ìsìn sáà máa mọ̀ wípé ọ̀rọ̀ dáadáa àdúrà wọn fẹ́ ṣe fún ọ tó tí wọ́n ń bínú tẹ́lẹ̀.
Fọ̀rọ̀ mọ́ ọ̀rẹ́ mi ọ̀rọ̀ wà ń kù mí tí mo fẹ́ sọ ṣùgbọ́n kì í sọ mí gbogbo ẹni tó bá gbé yẹn lẹ́yà ìdá àbí gbogbo pẹ̀pọ̀ àti bá gbé dá tó bá dórí ilẹ̀ náà yóò fi kú sí ìfàjẹni èmi Láyé wọn ló sọ bẹ́ẹ̀. Ẹ rí lọ́wọ́ ẹ sọ gbẹrẹ rí ẹ bá wòrán.
Àtàwọn olóyè náà.
Ẹ bó ti wí ló sọ̀rùn ẹ ṣé o a tún máa rí yín.
Baálé ẹ sì sọ̀rọ̀ ṣé ìlú wọlé wájú ni àbí ká sọ̀rọ̀ wọ́n lè
jẹ́ lọ. Ojú mi yẹn máa wù yá.
Ojú ọ̀fọ̀ ojú àdánù ojú ẹ̀lẹ́yìn ìwú ẹ̀kọ̀kọ́ lẹ́kẹ̀ẹ́ rú mi.
Ìyá wa òkété olówó ìjẹyàn ẹnu sàní ọmọ gbọdọ̀.
Ìyá ẹ̀ wọ́n dànù.
Ṣàngó Olúkòso àrẹ̀kújáyé iná lójú iná lẹ́nu Akata yẹ́rìyẹ́rì eégún lẹ́ni mi wọ́n ṣẹ́ náà gbálójú òòṣà lẹ́ni mi wọ́n ṣẹ́ náà jìláyà. Agbẹ́wọlé ní sẹ́yìn àlùwọ́lẹ̀ ní tẹ̀kọ̀ àkúsọ nínú tàdán láti ó yẹ gbà.
Kul ya naru kuni bardan wa salaman ala Ibrahim. Fa'aradu bihi kaidan faja'alnahum al-asfalin. Kul ya naru kuni bardan wa salaman.
Olùkóso agbẹ́wọlé ní tíṣẹ́rì àlùwọ́lẹ̀ ní tẹ̀kọ̀ àkúsọ nínú tàdán ìgbẹ́ bá lára ké wọlé láti ó ìgbà iná rẹ̀.
Bihi kaidan. Kul ya naru kuni bardan wa salaman ala Ibrahim. Fa'aradu bihi kaidan faja'alnahum al-asfalin. Kul ya naru kuni bardan wa salaman ala Ibrahim. Fa'aradu bihi kaidan faja'alnahum al-asfalin. Allah! Allah!
Láti sí òsì.
Bàbá ó wà o, ó wà gidi, ó wà gidi gan, ó wà o.
Èmi náà ti mọ nígbà tí fúlẹ́gẹ́ fúlẹ́gẹ́ ẹ títí lọ òkè títí lọ lẹ̀ bó ti wọ̀ pé wà.
Bàbá ṣe rí gbogbo yìí tẹ̀ ń bá àwọn èèyàn ṣe, ẹ má ṣe dọ̀dọ̀ tèmi o. Ẹ má bá dọ̀dọ̀ tèmi rárá rárá.
Èmi Láti.
Ẹ má bá dọ̀dọ̀ tèmi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Èmi gbogbo tó ṣe pọ́pọ́tà ó fi kan àbùkù lọ́dọ̀ mi Láyíwọlá ni.
Ẹ kò bá tèmi rárá nítorí pé wà iná júndà náà làwọn mùlùgàlùbù.
Láti.
Wà iná júndà náà làwọn mùlùgàlùbù.
Ah Láti.
Wà iná júndà náà làwọn mùlùgàlùbù. Wà iná júndà náà làwọn mùlùgàlùbù.
Ah Láti. Láti.
Wà iná júndà náà làwọn mùlùgàlùbù.
Láti.
Wà iná júndà náà làwọn mùlùgàlùbù. Allah!
Àbọ̀lẹ́rì ibú rẹ lé. Ọlọ́ọ̀ṣì apààyàn. Àbùkù ká aláṣẹjù ó tán wò mí dáadáa yìí tó sì mọ́ lọ ṣe. Èmi nìyí wá wáyé kò sí tá a fi mí ṣe kò sí kú tí a pàgbàtà ní bápò lórí rẹ̀ bẹ́ẹ̀. Ó lọ ṣe apanijayé pààyàn pààyàn fẹnu pààyàn. Wò mí òlẹ́rìí gbogbo tó ṣe ọ̀npáyẹ̀ lórí ilẹ̀ wọ́n kàn pààyàn bó ṣe wọ̀ ṣẹlẹ̀ rẹ̀ náà rèé o, ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ náà rèé o, ẹ wọlé àbẹ̀rẹ̀ wọ bí ilé èkúté o, ṣẹlẹ̀ rẹ̀ ṣẹlẹ̀ rẹ̀ rẹ̀ gbogbo owó olówó jìbìtì apanijayé ọ̀wọ́ àrílẹ́kọ́ òjò ní ọ̀pọ̀ kú.
Àṣẹ.
Òjò ní ọ̀pọ̀ kú.
Àṣẹ.
Orí ọgbọ́n òjò ọ̀pọ̀ kú.
Àṣẹ.
Ìkúnlẹ̀ àbíyamọ òjò ọ̀pọ̀ kú wá gbọ́ dáadáa o. Ọmọ ìlú lálà ọmọ mi kọ́kọ́ lẹ́yìn ó lóun rí ọtọ́ ọ̀tún di Ṣàngó. Èmi náà mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ mọ́ ó mọ́wọ́ lọ ọba àwa di Ọya kọ́ di Ọbàtálá wò mí dáadáa. Èrò gbọ́dọ̀ rí ọmọ yìí o, ó ti di eegun tá a so má já lọ́rùn, ajá ò gbọ́dọ̀ jẹ́ kò sì gbọ́dọ̀ sọnù. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Nǹkan kan ọ̀rọ̀ méjèèjì àwọn tí ẹ̀dá sọ yìí bòmí èrò gbọ́dọ̀ ní ọ́ ọmọ pọ̀ ṣe ìyànṣẹ́.
Mọ́mí, ẹ wo ẹja lọ.
Ó ti pẹ́ tó ti ṣe wo òpònú aláìníláàkáyọ̀ bọ́ játijàti.
Mọ́mí, ẹ jẹ́ á lọ ilé ẹ̀rí pé àwọn náà ìkà ni wọ́n.
Pẹ́
Wọ́n mọ nǹkan táwọn ṣe, òun náà làwọn náà ti gbọ́ òun. Wọn ò tún gbọ́dọ̀ dánrú rẹ̀ wò mọ́.
ẹ wo eléyìí òpònú aláìníláàkáyọ̀ wò mí ń lọ ọjà ọba nu bí n bá pọ̀ lọ́jọ́ ọ̀bọ̀ wọdé ló tún kàn. Gbogbo ayé ní ọgbọ̀n wọn ò sọ̀rọ̀ rẹ dáadáa. Ọ̀rọ̀ ayé wá ayé aláyé lọ́wọ́ ọ̀rọ̀ ayé wá pẹ́.
Ẹni bí ó lè ẹni bí
Olùṣèlè ọ̀pààyàn ṣe tọ̀dọ̀ mi ní ayé ọlẹ́sẹ̀ yẹ èmi ò ní jẹ́ ọ̀sẹ̀ mi wọ́n mọ̀ bàjẹ́ rẹ̀.
ẹ jẹ́ á lọ. Mọ́mí, ọ̀nà lé kọ́ òun, ọ̀nà lé ni.
Já lọ báyìí, já lọ báyìí, já lọ báyìí.
Ẹ rí ara tá à ń sọ rèé o. Ẹ irú ìyá yìí bó ṣe máa ń ṣe náà nìyẹn o. Ṣé wọ́n máa ṣerú eléyìí ká lè yẹ òjẹ̀bi ikú? Ẹ kí á ní tèmi.
Wọ́n lọ ṣáàtì wọ́n yàn aṣọ bí adìẹ aṣọ pọ̀n aṣọ pọ̀n kí lọ́dọ̀ ìwú nìkan ni ẹnì kan tí ẹ lè pa mí kò lè pa mí jẹyẹ bẹ́ẹ̀ ni.
Mọ́mí, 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 kí ló dé?
Yàgbà.
Kí ló dé? Mọ́mí, mọ́mí, mọ́mí.
Yàgbà. Ẹ sọ pé la ilaha illallah. Ẹ sọ pé la ilaha. Ẹ sọ pé la ilaha illallah.
Ẹ gbà mí, ẹ gbà mí, ta ló wà lé?
Àní kẹ́ sọ pé la ilaha illallah.
Ará àdúgbò. Ẹ gbà mí o.
Ẹ sọ pé la ilaha illallah. Ẹ sọ pé àní kẹ́ sọ pé la ilaha illallah.
Ṣé yóò gbà wọ́n lẹ̀ ni?
Ẹ fi yóò gbà wọ́n lẹ̀ tó bá ti sọ.
Yóò, ó yá, màmá ẹ sọ, ẹ sọ màmí, wọ́n ní yóò gbà yín lẹ̀, wọ́n ní yóò gbà yín lẹ̀.
Ẹ ní la ilaha illallah. Ẹ ó yá sọ pé la ilaha illallah.
Kí lẹ́yìn sọ?
Láìláìlàlà, láìláìlà, wọ́n ní ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ sọ pé la ẹ sọ pé la ilaha illallah.
Ẹni sọ pé
La ilaha
Láìláìlàlà,
ẹni sọ pé
la ilaha illallah.
láìláìlàlà, ẹ sọ, wọ́n ní kò ní jẹ́ kú, màámi ẹ sọ̀rọ̀, ẹ
Yàgbà ẹ sọ. Yóò gbà yín lẹ̀.
láìlá
sọ.
Ṣé bọ́ ni yóò gbà wọ́n lẹ̀? Nǹkan tí ń ṣe ọ́.
Ha, alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ha, inna lillahi wa inna ilayhi raji'un.
Ẹ gbà mí, ẹ gbà mí.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè?
Ẹ jẹ́ ká gbé
Bá ń pa, bá ń pè yàn. Nǹkan ṣe mí, nǹkan ṣe mí. Màámi, yé, ta ló wà ní ẹ gbà mí? Ẹ má wò mí. Màámi.
Mo tún gbọ́ pé baálẹ̀ ó tún ní kó tó wá, kí ló tún dé?
Ọ̀rẹ́ mi, tí wọ́n ṣe ránṣẹ́ sí mi lónìí ni, ṣé bí wọ́n ti pè mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo ti lọ bẹ̀, kí ni wọ́n ṣe? Ǹjẹ́ mo lọ bẹ̀ ǹjẹ́ òní kí lórí sọ?
Mo mọ̀ pé wọn ò rí nǹkan kan sọ́njọ́ tá a lọ, ṣùgbọ́n nǹkan tèmi ń wò ní o, ẹ̀rù ń bẹ̀ mí o, torí kì í ṣàwa nìkan la wà núùlù, tó jẹ́ wa nìkan ní wọ́n mọ̀ ránṣẹ́ pé, ní wọ́n mọ̀ ránṣẹ́ pé ṣé wa nìkan la wà núùlù ni.
Ọ̀rẹ́ mi, kí n tiẹ̀ bọ́ọ̀ bá tẹ̀lé mi lọ dandan ni, ẹgbẹ́ mi fúnra mi ó lọ.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ sí òsì.
Kó má bàa sí náà.
Kí ló tún dé ìwọ ọmọ yìí?
Bàbá, ẹ má bínú. Bàbá mi bá tìjà wá báyìí. Mo ní kí n wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ kankan fún yín ni pé ní ọjọ́ mẹ́ta lónìí a ṣe ìfilọ́lẹ̀ mọ́ṣáláṣí tuntun ní ọjọ́ mẹ́ta lónìí, ni mo sì fẹ́ kí ẹ jẹ́ àlejò pàtàkì lọ́jọ́ náà.
Mọ́ṣáláṣí tuntun, ìwọ ọmọ yìí ṣèwọ nìkan ni sọ́bí sórí mẹ́ta ni. Ẹ tẹ́ bá ṣe ṣe mọ́ṣáláṣí tuntun, ẹ sì kóra yín síwájú kí ẹ mọ ibi tẹ́ ẹ bá ṣe sọ àwa ló wáyé kó wá pè wá bẹ́ẹ̀.
Orí ilẹ̀ wo ló fẹ́ kọ́ mọ́ṣáláṣí sí?
Lórí ilẹ̀ tí à ń fà yìí náà ni.
Láti ọmọ àlè ni ọ.
Ẹ bẹ́ẹ̀ ni orúkọ rẹ̀ nu.
Bàbá mi tó láti sọ pé ọmọ àlè ni, àmọ́ mo dá padà fún yín.
Ẹ o ti sọnù.
Ọtí wí náà nù.
Mi ń wí.
Ọtí wí o. Wá gbọ́ mi láti. Níjọba ta òní tẹ́ ẹ náà fẹ́ fi mọ́ṣáláṣí náà lélẹ̀ lórí ilẹ̀ yẹn, gbogbo ẹni tó bá bí yẹn láyà ẹ̀dá kó jẹ́ kí ìpàdé òun lórí ilẹ̀ náà.
Àwọn náà ní wá ìgbà tí kì í ṣe kọ́ fẹ́ sórí ibú.
Bàbá, ó dọjọ́ náà nà tí àwa wò bóyá ẹ̀yin lẹ dá Ọlọ́run ni àbọ̀ Ọlọ́run ló dá yín. Ká máa wò lọ́jọ́ náà.
Ó dáa.
Mo rí yín náà.
O ti gbọ́rọ̀ náà.
Kò yẹ kó o sọ pé kú ó kàn lóhun kúkú sọ pé máa lè lòun náà kó náà máa lè ní oníkàtìkàtì ẹgbẹ́ rẹ̀. Ọláwọlé ọ̀rẹ́ mi, sórí pé lórí ibú lọmọ yìí sáwa ló wá di ẹ á máa wò ń jẹ náà. Mo rò pé ìran wọn ṣòfò ni, èyí tó jẹ́ àwọn bàbá ńlá kú bàbá wọn láàfáà só lè sọ̀rọ̀ kàtìkàtì tí ń sọ yìí.
Ọ̀rẹ́ mi, ìwọ ìfi wọn lẹ̀ ni, èmi mọ tí wọ́n ṣe fún wọn lọ́rọ̀ tí mo sọ wẹ́rẹ́ ọ̀hún tó bá díjọ́ bá ta òní gbàgede ló gbiná mbẹ́.
Mo jẹ́rìí rẹ̀. Jẹ́ ń sọ̀rọ̀ fún ojú rẹ̀ mò ń wò sórí bó ṣe ń ṣe kàtìkàtì tí ń wí wòròwòrò tí ń wò yẹn, ẹ̀mí mi ń sọ fún mi pé kí n fò mọ́, kí n fà yẹ pẹ́rẹ́gẹ́dẹ́, kémi náà fi lórúkọ bíi tiẹ̀ sọ ma rò pé n gbọ́dọ̀ kọjá àyè mi.
Kò ilé tó bá òun, kò tí ì lé tó bá òun.
Ọ̀rẹ́ mi, má jẹ́ káwo tọmọ kékeré yìí àfi kó ṣe sùúrù o.
Èmi Ọláyíwọlá, èmi Ọláyíwọlá.
Ṣé bóun ni ò mọ̀ ọ́, sẹ́mi ò mọ̀ ọ́ ni.
Nínú ilẹ̀ yìí, nínú ilẹ̀ yìí, ẹni tí ó kọ́ mọ́sálásí sórí ilẹ̀ yẹn, àjẹpẹ́ yóò ta tẹ́lu pàdé.
Kò tiẹ̀ tí ì sí.
Mo jẹ́rìí wọn ò lè wá bí ṣebí lẹ́yìn náà ni wọ́n sọ pé wọ́n fi mọ́sálásí lọ́rẹ̀ lónìí. Àwọn ọmọ àlè àlè náà nìkankan nù wọn. Káyì, èmi Ọláyíwọlá máa tún gbọ́dọ̀ sọ̀rọ̀ nínú ilẹ̀ yìí, kẹ́nìkẹ́ni tí mo sọ yẹn kò dáa. Ẹ wo ọgbọ́n mi lọ́la fẹ́ fi mọ́sálásí nílẹ̀ yìí, oko ni wọ́n rò yìí, ọ̀gẹ̀dẹ̀ ni òkú ọ̀nbẹ yìí, tàwa ni wọ́n bí yẹn láyà ẹ̀dá tó lè débi tó lòun fẹ́ fi mọ́sálásí lọ́rẹ̀ lónìí. Èmi Ọláyíwọlá kò sóńtọ̀ láàrin wọn.
Bàbá ẹ ti dé à.
Láti ṣé bí mo sọ pé gbogbo ọ̀rọ̀ lórí ilẹ̀ lónìí níbi tá ẹ sọ pé fẹ́ fi mọ́sálásí nílẹ̀ lónìí, ọtún wá ìwọ ọmọ yìí, àwọn ìjọba tó gbọ́dà
Bàbá, ọ̀dọ̀ wọn náà mo ti kú o, àwọn náà sì ń bọ̀ nítorí a gbọ́dọ̀ ṣe ìfilọ́lẹ̀ mọ́sálásí náà lónìí.
Ó dá mi lójú pé lónìí ilẹ̀ ni kò ní dọ̀la, orí ilẹ̀ tó sì sọ sí nìyí.
Bàbá, irọ́ lẹ pa. Ẹ mọ̀ pé mo ti sọ fún yín lọ́jọ́ sí wípé àwa kọ́ lẹ fẹ́ bájà, Ọlọ́run ni ẹ fẹ́ bájà. Ọlọ́run o, tó bá jẹ́ ìwọ ló dá Láyíwọlá, Ọlọ́run ó ní òun fẹ́ bá ọjà, mo fẹ́ kó jẹ́wọ́ agbára rẹ lórí ẹ̀, nítorí wà inna jundana lahumul galibun, wà inna jundana lahumul galibun.
Láti.
Wà inna jundana lahumul galibun.
Láti.
Wà inna jundana lahumul galibun. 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 Ọlọ́run, mo dúpẹ́ pé o fi agbára rẹ hàn lórí Láyíwọlá. Eléyìí yóò kọ́ àwọn èèyàn tó kù lọ́gbọ́n wípé kò sí ẹni tó ní agbára tó Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ o.
Ọláyíwọlá, ọ̀rí rẹ bí tọ́rí tó ti bá rẹ. Wo lẹ̀kọ́ owó rẹ̀ ṣé bí n tá à ń sọ fún ọ ní nígbà náà lọ́hùn-ún, ọ̀ ń pa kúkúrú, ọ̀ ń pa gúngùn, ọ̀ ń pa ọmọdé, ọ̀ ń pa àgbàlagbà, ọ̀ ń pọkọ lọ́kọ. Àìmọye èèyàn ló ti pa lórí ilẹ̀ yìí. Èmi ò mọ, mo rò pé àánú ni mò ń ṣe. Lọ pọkọ lọ́kọ, lọ ń pa aláya ẹ́ Láyíwọlá tọ̀ ó nìyẹn.
Láyíwọlá, ó máa kú ọmọ ṣe yóò dáa fún ọ. Ó yá, ṣé a máa lọ.
Ah, dákun, má mú Láyíwọlá lọ. Ọ mà pé tó bá mú Láyíwọlá wá lọ nísìnyí, ibi tí Láyíwọlá ń lọ yẹn bẹ́ẹ̀ lèmi náà ń tẹ̀lé. Ṣọ́ọ̀ṣì mọ̀ wípé ọjọ́ Láyíwọlá ò tí ì pé.
Mọ̀mọ́ pọ́jọ́ rẹ̀ ò tí ì pé. Ṣé eré tí ìwọ gbèsè òun Láyíwọlá gbèsè? Láyíwọlá ò lọ ọ̀dọ̀ rẹ̀, ọ̀dọ̀ tèmi ló wà. Fi Láyíwọlá lẹ̀, yọ̀ǹda rẹ̀ fún mi, jí a máa lọ.
Sọ́ọ̀mà pé gbogbo tí Láyíwọlá ṣe ní kọ̀kọ̀ àti ní gbangba ni wọ́n ti ṣe fún Elédùmarè. Ta ni wọ́? Òjijì rẹ ni mí. Bá mi dẹ́ padà.
Òjijì, òjijì, tí n bá fẹ́ wo ọ̀rọ̀ rẹ wò ni. Torí ti tiẹ̀ ni wọ́n ṣe dá Láyíwọlá padà o. Torí Láyíwọlá kò wùwà tó dáa o. Àmọ́ bó o ti lágbára àti dá Láyíwọlá padà, lèmi náà lágbára láti dá Láyíwọlá padà. Elédùà, ìwọ nìkan lágbára wà lọ́wọ́ ẹ̀, bá mi dá Láyíwọlá padà báyìí.
O ṣeun, mo dúpẹ́ o.
Iṣẹ́ tó fún mi jò ní nígbà mo gbé iṣẹ́ náà fún àwọn tó wà, wọ́n mà wá yin awo àgbálẹ̀tò.
Ẹ àwo ní gbáwo ní gbọ̀wọ́, báwo ò bá gbáwo ní gbọ̀wọ́, àwa ya wa fàya gẹ́rẹ́gẹ́rẹ́, àwo ò sì gbọ́dọ̀ tójú ẹ̀gbẹ̀rìdà fanu. Wòmí, a máa ràn ara wa lọ́wọ́ náà ní kí ni tá a mú ayé, kí ni tá a mú lọ.
Ìyẹn ń síbẹ̀ ń ìkan tó wà tí ń ṣe mí, ìyẹn ìyá Adékẹ́mi, àkókòrò òjò gbádùn. Gbogbo nǹkan tí mo ní ń yẹ̀wò tèmi náà fi ń ṣe nǹkan ọmọkùnrin à ń ṣe tó sì ń jẹ́ fáwọn èèyàn, ikọ̀ ń jágùn ni.
Àárẹ̀ kan nu o, bẹ́ẹ̀ bá gbórúkọ akokoro ń gbà mí, á rò pa àárẹ̀ kékeré ni. Tó bá ṣe pé akokoro gbàṣẹ lọ́dọ̀ Elédùmarè pé kó pààyàn, yóò pààyàn. Àyè nítorí iṣẹ́ akokoro lágbára, bí bá ṣe ń lù ú ní àmà ní ìdí ẹyin báyìí gbáhùn, bẹ́ẹ̀ ni ó máa dún lórí rẹ̀. Ẹ sì máa ń já ògùn lóòótọ́ o, kó máa wò mí, a máa já ògùn torí bó bá fi kan sí láàárọ̀, ó lè já tó bá dọ̀la. Àmọ́ kan bẹ lọ́wọ́ mi. Kì í bá a tì lórúkọ rẹ̀, ajẹ́bí dánsìn ni. Mo ti ń lo oògùn yìí nísìn lẹ́tà sí.
Àgbálẹ́tù.
Wò mí, bá kúkúrú bá kọ̀ tó bá lóun ò gbọ́, tó bá ṣe pé ẹbẹ̀ kò gbọ́, tó tún fà á ké kọ́rí pàgbára ń bẹ lọ́wọ́ òun, ẹ bá ń fi gògùn yín sí.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Yóò paná rẹ̀ wọ̀ ni. Ó wá dàbí pé kí iná máa jó kẹ́yìn yóò mi lò. Sórí bí ó ṣe kú, bí ó ṣe pa nù. So mọ igi kan tí wọ́n ń pè ní bọ́dún báwọ̀?
Náà mo mọ̀.
Ewé rẹ̀ fẹ́ fara pa ewé àtẹ́wọ́gbárí. Ṣùgbọ́n yàtọ̀ tó wà ń bẹ̀ ni pé òun a máa pé èpo ara tiẹ̀ lẹ̀. Wọ́n fi ń pè ní bọ́dún báwọ̀. Ẹlòmíà ní bọ́dún kọ̀ fọ́n, oríṣiríṣi orúkọ ló ní o. Ìlú kankan máa pè lórúkọ tó bá wù. Bó mọ̀. Sórí ọ̀fọ̀ ara ẹ̀ tó bọ́ kalẹ̀ o rèé ṣá. Bó bá ṣàtàn òun mo sójú ọlọ kó lọ dáadáa, a máa ṣe tipàtìpà báyìí kì í tètè lọ. Gun dáadáa kó lọ lójú ọlọ kó kúnná. Kó wá wá gò funfun kó kó o sí, ó ti lọ tán. Bá ń wá àdí àgbọn.
Ojú dá.
Àdí àgbọn ojú dá. Máa wọra èyí tí ó yẹ pé wọ́n ti fòròró epo ẹ̀pà fi lú o. Ìwọ gan lè ṣe sábàǹkà gbé àgbọn méjì mẹ́ta tó gbó dáadáa kó yọ àgbọn òun kó wá lọ àgbọn yìí lè fa gangan lọ àgbọn àwọn ẹsẹ̀ ń pè sáà ti lọ kó kúnná. Ra fomi díẹ̀ sí ṣé kétékété omi tó pọ̀ kó wá fi sínú kòkò kó gbé kaná kó máa hó mẹ́. Nígbà wá hó títí yóò fa omi tó jómi gangan mú. Ó wà ní pé yóò bẹ̀rẹ̀ sí ní yọ epo, máa wá fi síbi eré epo sínú kan. Àdí àgbọn gangan náà. Mo tún kọ́ ọlọ́dẹ àgbọn nù.
Wàhálà mọ́tò.
Ó wà rí àdí àgbọn ó rò sí rí bọ́dún báwọ̀ òkú ti pé ló bá tán. Sóòrí tó bá mì pọ̀ gbé sínú ilé, à ń ṣe é lẹ̀. À ń ṣe é lẹ̀ bí kí àwọn oníbàárà rẹ̀ bá wá tó sápá kòkòrò wú sí lẹ́kẹ̀ẹ́. Kì í wá sá kòkòrò nìkan ní wò ó. Lọ́ba nǹkan síbi ẹ̀yìn o, ó ti lọ́nu. Tí èèyàn bá sọ pé kíní tí máa ń wú síyàn ní kàún, kíní jẹ́?
Àkàndùn.
Àkàndùn. Ìwọ bá nǹkan sídìí èèkánná kò di. Ń bọ̀ bá fi lo ọjọ́ kìíní ọjọ́ kẹta yóò kó ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àdìsáwò yóò jẹ́.
Ògùn tún lé kan lọ́wọ́.
Dánwò.
Ògùn tún lé kan lọ́wọ́.
Yóò jẹ́ fún ọ. Gbogbo ojú tí ń wò mí náà yóò jẹ́ fún yín.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ògùn gidi mo fi lẹ̀ o.
Tẹ́ ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Láyọ̀ọ́lá.
Láyọ̀ọ́lá ìwò.
Ọ̀rẹ́ rẹ̀ Adé Temple òun ni mo rí pẹ̀lú ọmọkùnrin gúngùn tí wọ́n jọ ń rìn ṣàìdù náà gbòkú rẹ̀ lọ́nà lọ gbòkú rẹ̀ ń bọ̀ láti oko.
Tó bá ti pẹ́ lòmíì ló sọ, màlẹ́ni tóun ti bò gògòrò sórí. Ìwọ rẹ mutí púpọ̀.
Irọ́ ìtì mú nǹkan lẹ́nu pírí.
Èyí sì bá rọ́ lọ́rọ̀ ẹ rí. Mo gbọ́ lóòótọ́ lẹ́nu rẹ pé Láyọ̀ọ́lá kú, ṣùgbọ́n òun ò kàn tí ì gbà ní. Ẹ nítorí àwọn alákàndá bẹ̀ wọ́n, ikú wọn á máa ṣèyàn ní kàyéfì, àmọ́ ó dìgbà tí wọ́n bá rí bọlẹ̀ kémi tó mọ̀ pé.
Wọ́n léèyàn kú, òní ó bá rí bọlẹ̀, ń wá lápájí kọ́.
Ń gbò sọ bẹ́ẹ̀ kó kú náà, àmọ́ mùsùlùmí náà ní í gbéra rẹ̀.
Mùsùlùmí ni o.
Àwọn mùsùlùmí yóò sì ẹ̀yàn bá dákú sí eré lójú mùsùlùmí, wọ́n sì kágo mẹ́rin tó.
Abẹ́kòtò ní ọ̀làjú sí.
Ọ̀rẹ́ wa, ó bá mi wá ewé kan tí wọ́n ń pè ní ewé.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Allahu akbar. Allahu akbar. Àṣé kò sí ẹni tí Ọlọ́run ò lè pa.
Eléré bú ọwọ́ ara rẹ̀ àsọlẹ̀kú. Ìmọ̀ pé yóò kú gbogbo fìríkọ́kọ́ fìríkọ́kọ́ rẹ̀ nínú ìlú, ìmọ̀ pé yóò kú.
Bá jẹ́ bí èmi ni màá mú òkú rẹ báyìí, á sì dáná sun.
Kò tí kú. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báwọn? Sọ ma a máa parọ́ kó mọ́yàn bí.
Láyíwọlá ti kú o.
Ó ti lọ sí ẹnu o.
Tí ó padà kẹ́yìn gbogbo wa.
Tí ó kẹ́yìn mi tí ó kàn wọ́n lọ́jọ́ kan.
Oníkálukú sọ tí ó máa sọ.
Ẹ mọ sọ tẹ́ mọ sọ jáde lẹ́nu.
Inshallah.
Lágbára Ọlọ́run.
Tó bá dẹ́yìn ìrun asri.
Tá bá kírun asri tán.
Àwa ṣètò ìsìnkú Láyíwọlá.
Àwa ṣètò ìsìnkú Láyíwọlá.
Ọlọ́run kó wá pẹ̀lú wa.
Ọlọ́run kó wá pẹ̀lú gbogbo wa o.
Baálẹ̀ ní wá sojú gbogbo àwọn olóyè. Òun láti rí yìí o, Láyíwọlá ti lọ́n tiẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Láyíwọlá kéré sí wa, kò sí ń tá a lè ṣe, ó ti fi kú ṣàgbà wa.
Nígbà mo wọlé, ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé Láìwọlá kú lóòótọ́. Àti ẹsẹ̀ bàtà mẹ́fà péré nílé ayé. Ẹ jẹ́ kí gbogbo wa rò ó ká tó ṣe é. Ẹ jẹ́ a rọ̀rọ̀ ká tó sọ. Ẹ jẹ́ ká mọ irú ìwà ká tó wù ú. Ǹjẹ́ ń tí ń ṣe fún ọ, ṣé mi lè gbà? Ǹjẹ́ tí wọ́n fẹ́ ṣe fẹ́mi, ṣé mo lè gbà á? Ó ti wá da bó ṣe rí, ó yí Ọlọ́run ju àwọn ènìyàn. Bó tilẹ̀ nǹkan kéré tó ti fi kú ṣàgbà wà. Gẹ́gẹ́ bí àwọn àáfàá ṣe wá sọ pé báwọn bá kírun kan tán ní aago 4 ni wọ́n náwọn ó yanjú rẹ̀ bó ṣe yanjú. Bó bá ṣe gbà náà láṣẹ. Ẹ ṣáà jẹ́ ká ní sùúrù ká fi gbogbo rẹ̀ fọlọ́run. Ọkàn gbogbo wa ní ó balẹ̀ àníbọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Ṣé lákùpà yá wa o, ẹni máa kó àdàgbà yá wa.
Láìwọlá ọ̀rẹ́ mi tó wàá fi mí lẹ̀ báyìí, ṣé Láìwọlá ti kú nìyẹn?
Ẹṣin tata kú. Ọmọ èèyàn rìnrìn ó sọnù àti rápálá tó tóbi bí ìyá odò àrírí ilé àfi ń dẹrù bara wa ni. Àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Wọ́n ń béèrè pé ṣé Láìwọlá láti kú. Nígbà tá a lọ gbé nínú igbó tó kú sí, ṣé nígbà tó orí mbẹ̀ ó mí ni? Àtún agbedele àyàn tún béèrè pé orí yàn lẹ̀ tún béèrè pé kú ni. Nígbà tó lórí inú Fúlàní tó tún béèrè pé kí ni ó bì. Wo àmọ̀ràn tèmi lélẹ́yìí, bá a ṣe yanjú rẹ̀, bá a ṣe bò ó mọ́lẹ̀, kí ló lọ sí foríjì.
Bá a ṣe bò mọ́lẹ̀, Láìwọlá ti fi mí lẹ̀ ó ti lọ.
Òkú dìde, òkú dìde.
Orí mi o, orí mi o, orí mi o.
Kò ṣẹlẹ̀ nígbà tí ṣẹlẹ̀ o, kò ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ o.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni ọ̀nà.
Láìwọlá, Láìwọlá níbo ni?